Quadri Hamzat
lórúkọ rẹ̀
Presenter kan bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ni, Quadri Hamzat Quadri o international presenter fẹ̀mú kọ́mádà kọrinkọrin pọ́kàn bóyá ẹja Bẹ́ẹ̀ni, Quadri Hamzat Quadri nù wọ́n polówó ọjà international presenter tètè máa bọ̀
lórílẹ̀‐èdè Ghana. lórúkọ rẹ̀ tómi ìlú títí Ṣàngó ló ní sẹ́rẹ́. ayé ń gbà tí yẹ lọ́dọ̀ Hamzat lórí ètò wa.
Bẹ́ẹ̀ni, torí ó lẹ́nu wọn táwọn yòókù
kò sí irú ẹ̀ gan.
Tó bá fẹ́ polówó ọjà
ayé mọ̀ ẹ́ o.
International presenter
ló kájú ẹ̀ o.
Ìròyìn àsìkò
tí ò lẹ́jà ń bá tán nínú.
Orin àgbọ́dúnú
tó jẹ́ tí ń gbèsè o.
Quadri Hamzat
á fún ẹ̀tàn
international presenter
máa gbóhùn sáfẹ́fẹ́.
Fẹ̀mú kọ́mádà kọrinkọrin.
Ẹ fún wa ní tìbí Babátúndé ti dé mo fẹ́ ṣeré ẹ wá gbàjọ́.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Àbá Sàkúndé ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ah, DJ Babji.
Bàbá.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lánàá.
Ìṣẹ̀lẹ̀ wo tún nìyẹn o?
Ó ṣẹlẹ̀ níjẹta. Ah, DJ Babji.
Bàbá.
Àánú ara mi ṣe mí o.
Àánú ara tèmi gan ṣe ra mi.
Ah, ẹ tí mo fẹ́ sọ.
Àlàyé kò sí ní tẹ́ fẹ́ sọ, àánú ara tèmi gan ṣe ra mi.
Kò sí tí mo fẹ́ sọ.
Ó dà, àánú ara yìí ti ń ṣe yín, tèmi ṣọlọ́hún.
Àánú ara mi ṣe ra mi.
Tèmi ṣọlọ́hún.
Ǹjẹ́ ẹ mọ̀ tó fa tí mo tí tó fa àánú ara mi tó fi ṣe ra mi?
Kí ló fà á?
Yóò dà fún yín. Ǹjẹ́ a rí ẹnìkan tó jólówó tí ò kí ń broke? Wẹ́, àwọn olówó kan wà náà.
Abẹ́rẹ́.
Ṣùgbọ́n tá a gbọ́ ni pé síbẹ̀síbẹ̀ mo gbọ́ No, wọ́n máa nídìí owó kọ̀, wọ́n sì tún ń jẹ gbèsè ni.
Wọ́n sì wá ní ìdí owó. Ìyẹn normal.
Ẹsẹ̀ tí kìíní dáadáa kó lè.
Ìyẹn normal.
Mo gbọ́ pé ẹnìkan ní òun fẹ́ jọ Dangote, ó lóun náà fẹ́ mọ́ lùgbèsè ayé bíi ti Dangote.
Bẹ́ẹ̀ni.
Ó ní tó jẹ́ pé Ó ní tó jẹ́ pé owó olówó ló ń lò tó fi ṣe business.
Àwọn kan wà bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ó ń gba loan fi ṣe business. Ìgbà tó bá rí gain tán, á yọ gain orí ẹ̀ kúrò, á wá dá owó padà fún lówó.
Lówó, bẹ́ẹ̀ni.
Majority àwọn tó jẹ́ àwọn olówó náà la dẹ̀ gbọ́ pé loan lóníkálukú fi ń gbéra. Tábà wá rẹni tó jẹ́ pé kò fi loan gbéra ń tiẹ̀, tó ń lówó ara ẹ̀, tó lówó bá ti fowó ṣe nǹkan kan tó lágbára tàbí tó ga jù lọ́ngbà yẹn, á fẹ́ need the support àwọn tiẹ̀ pé à, ẹ̀yin friends and family o, ó dàbí pé mo broke lásìkò yìí o. Ṣé ń bá ọ̀rọ̀ yẹn díje?
Mo ń tẹ̀lé yín, bàbá.
Olódífá fún ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ń jẹta àti lánàá.
Kí ni tó ṣẹlẹ̀?
Mo bá sọ fún àwọn fans wa pé mo fẹ́ mọ lálàkàlà tí n bá sùn. Ǹjẹ́ kí ló fà á? Mo ní mo broke. Ẹ wo làwọn ìbá yín mú sí mi. Ọ̀pọ̀lọpọ̀ rò pé ẹ má dá lóúnjẹ àrẹ ṣe bó lówó lọ́wọ́ ní tiẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan ń ṣe mí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ mọ̀ pé bí mo ṣe sọ jáde yẹ kò yẹ kán jẹ́ kó yíwọ́ kó tó di pé máa dá sí i. Mrs Bọ́lá jókòó sán ni àná kan rò pé ah, Alhaji ẹ má lò kéré o ọba.
Ọ̀tá wọn sí yín.
Ètò wa jọ mí lójú ni pé ah, aṣáwọn ìyàwó nífẹ̀ẹ́ mi, ẹ̀yin ìbejì nìkan ní ẹ nífẹ̀ẹ́. Mo sọ kinní kan fáyé bọ̀bọ̀ lánàá, mo ní tó bá jẹ́ pé ìkànnù ẹ̀yin ìbejì nìkan ṣe, tá a bá ti sọ fún wọn, á ti gbọ́ tololo tololo.
Aláàjì, ṣé nǹkan ò wá ṣe kan nù wọn náà ni?
Ẹ̀yin méjèèjì kan tiẹ̀ nìkan ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé à ń gbé fúnra wọn ni. Ayé bọ̀bọ̀ ló kọ́kọ́ gbé.
Bẹ́ẹ̀ni.
Èmi gbé tèmi níjẹta tànà. Nígbà wàá di lánàá, mo rò pé kàkà kí ilé òkú ilé ọ̀sà ni. Mo wá takú ti voice yẹn pé ìwọ ní ìwọ ibi tí mo lọ bẹ̀ DJ Babji.
Bàbá.
Àwọn ìyá wa, àwọn bàbá wa, bí mo ṣe ní mo broke tó wà láìtàláì, wọn á fún mi lówó.
DJ Babji, Ọ̀pọ̀lọpọ̀ ó rò pé ẹ fi ilé jàre, ṣe bó lówó lọ́wọ́.
Aláàjì.
Adẹ̀ tí máa ń gbọ́ tipẹ́ pé olówó náà máa ń broke lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí mo ti rò pé àwọn ìyá wa máa sùrù bòbí àtàn bàbá wa pé, ah, Alhaji, ó yá, ẹ gbà 100, ẹ gbà 200, ẹ gbà 50. DJ Babji.
Bàbá.
Ẹni tó fún mi ní nǹkan tó pọ̀ jù, ó dàbí ọjọ́ kan tá a wà níbì kan. Ìgbà yẹn la wà kéékèèké nígbà tá a kọ́kọ́ wọ rédíò Nàìjíríà. Máa nǹkan wá wá, àdèmọ́ ń pọ̀ tá a máa ṣe program ẹ̀dìdì ẹjísáàrì. Ó yẹ DJ Babji.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwọn program ẹ̀dìdì ẹjísáàrì yẹn ní máa yẹn bá fẹ́ máa lọ, àwa tá a jẹ́ bíi junior staff ńgbà yẹn la bá sọ fún bàbá pé lílọ lẹ́ ń lọ yìí, ṣé ẹ̀ ní fún wa ní nǹkan kan ni? Ọkùnrin ti sọ nǹkan tí inú gbogbo wa ti ń dùn. Ẹ ní kí ló wí, DJ Babji?
Kí ló sọ?
Ẹ fèsì kí ni ìrara kó lè.
Kí ló wí?
Lọ́ba ní mélòó ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní studio? Alájẹ́ 18. Ṣẹ́ẹ̀jú 18 lọ? Àní bẹ́ẹ̀ ni, mo fún yín ní iná àti iná kọ̀ọ̀kan.
Ẹ kẹ máa ẹ bẹ́ẹ̀ ni, kẹ pé láàrin ara yín náà ni.
Bó ṣe sọ́nà nìyẹn. Ó ní
Iná àti iná 18 ó tó. Wọn ò fẹ́ kẹ́ jà sí ni, ó yẹ kó fún yín 20, ó yẹ kó fún yín 20 ká máa jà sí, bọ̀ wọ́n fún déédéé.
Ibi tí mò ń lọ bẹ̀ yẹn ni pé àwọn ìyá wa àtàn bàbá wa.
Ẹ ṣe rí, Aláàjì.
Wọ́n jẹ́jú mi o.
Ẹ wọn ò Ṣe rí, kò rí bẹ́ẹ̀.
Wọ́n jẹ́jú mi o. Mo rántí ọjọ́ kan tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, ṣé bá Amẹ́ríkà náà ń gbé?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti wà lórí program rìtọ́ ní ẹ̀yin fans mi, mo broke o, ẹ send owó sí mi, mo need owó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé tó bá jẹ́ celebrity,
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ò tètè.
Wọ́n á rò pé ẹ fi ilé jáde ṣe Ṣùgbọ́n tó wáyé pé ẹ wò, tẹ́nìkan bá dé sí tọwọ́ rẹ̀ rí báyìí, tá a bá ti sọ, àwọn ìyàwó tètè bá wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Aláàjì.
Ah, bẹ́ẹ̀nu ẹnu DJ Babji.
Bàbá.
Mo sọ ń jẹta.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ lánàá. Ìyàwó àtọ bàbá wọn fún lówó kankan. Mo ní tèmi, mo ní tèmi bá mi àṣẹyìn mi fẹ́.
Ṣe rí, Aláàjì, tèmi rí ni wípé wọn ò tí ì mọ bí ó ṣe serious sí. Ṣe rí àwọn ìyá wa, àwọn bàbá wa.
Ṣé pé àwọn ò rí rípo serious?
Bẹ́ẹ̀ ni, ṣe rí, a sì sọ nǹkan kan lórí ètò yìí rí wípé sódìgbà tẹ bá ń gbọ́n pé wọ́n ń fi igi á olú ẹ̀ lẹ́nu
Ẹ wo bó ṣe wà yẹn sí.
Kẹ́ ẹ tó mọ̀ wípé.
Bí ọ̀rọ̀ tẹ ẹ̀dẹ̀ sọ tẹ́ ẹ̀ parọ́, tó bá gbọ́ pé Alhaji faint in studio, owó ọmọ wọlé ní ìsinmi sí.
Meanwhile, agbára owó yẹn nígbà yẹn Ó lè má wà kà mọ́.
Ó lè má kà mọ́. Kò sì yẹ kí n faint kẹ́ tó fún mi lówó.
Kò dẹ̀ Ẹ wo orun tó ṣèmi ní ọ̀sẹ̀ tó Eré ni àwàdà.
Eré ni àwàdà ni. Ìjẹta àbí nǹkan náà ni.
Ẹ ṣe ń bá pàdé lọ́jọ́ Sátidé, ń bá ṣe pàdé lọ́jọ́ Sátidé.
Tá a tàdíreke.
Eré ni àwàdà ni, eré ni àwàdà ni. Mo jí mọ́ Sunday.
Kò Kò mú yín lọ́jọ́ Sátidé.
Kò mú mi, àmọ́ mo ti ń fi ilé ẹ̀, mo kàn wò pé kàkà kó ọmọdé pamíláyò má kò dúró bọ̀ ni.
Ẹ̀kan DJ Babji.
Sunday àtúgbè àbíbóde jalè Sunday.
Ní tẹ̀ bá di pé Monday ọ̀la o.
Láyé Kò síbi tó yìí. Eré ni àwàdà ni mo yìí ní Alájì ẹ ní bínú ní ẹyọ̀dá mi lọ́la.
Meanwhile, èmi ti rọ́ update bí mo ṣe rí tẹ́ ti kún capsule kan sórí status yìí.
Bẹ́ẹ̀ ni pé níbi tó le dé yìí.
Mo ti ń retí call.
Níbi tó le dé yìí, Alájì ẹ kọ́ ṣàánú wa.
By the time bí mo ṣe rí call yín báyìí, ètò rẹ̀ mi ti ń retí call.
Ẹ wo, ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ kó dìgbà tó jẹ́ pé ẹ máa gbọ́ pé emergency, emergency.
Ẹ pé tí wọ́n máa rò ní pé èròjú ẹ̀ ni. ẹ tójú rẹ̀ ń dán báyìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe rí, àwa náà máa ń sọ fún yín wípé à ń pass through so many things lọ́wọ́ ta tiẹ̀ wà yìí, lọ́wọ́ ta wà nínú, ẹ má jẹ́ ká sẹ́yìn láti ọwọ́ early October.
Tó ń sọ̀rọ̀ Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ mú láti bẹ̀yẹn, èmi kan fìlì ẹ̀ September ending, ìgbéraga díẹ̀ wà, àmọ́ ńgbà tá a máa wọ early October, ah, Alájì, èmi gan Alájì kò ní tó wà lẹ̀ ní.
DJ Babji. Ẹ rí pọ́kàn yìí.
Ní tó kàn èmi gan, ó kàn èmi gan gbọ̀ngbọ̀ngbọ̀n, mi ní parọ́ láti early October.
Time yẹn lè sọ yẹn, àsìkò yẹn gangan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀, ah, Alájì, tí mo fi lè mọ time.
Ah.
Wàhálà, ẹ̀rọ ti táìmù yẹn.
Tí mo early October yẹn a fà á pé
Ẹ rí i pé láti early October yẹn àwọn adẹ̀rọ̀ free yẹn títí tá a dẹ̀ fi parí October yẹn.
A fi parí October, àmọ́ a tún wá wò pé Ah no, a tún bá lọ nínú November ni.
November tó wọlé. Tó wò ó, kàkà kẹ́mi ò bọ́, ẹ jẹ́ àpè.
Bẹ́ẹ̀ ni, ẹ wo Ẹ ní bínú ni.
Àwọn ìyá wa. Báwọn ìyá wa ò dá mi lọ́wọ́.
Nǹkan rọ̀fù díẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ A sì tún bí fún yín pé ẹ máa ṣe bẹ́ẹ̀ o.
Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé káàkiri káàkiri ni o.
Kò sí tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni, kò sí tọ́lọ́run ò lè ṣe.
Àwọn ìyá wa lè rò pé àṣebálájí fi ń ṣeré ni. Mi ò ṣeré o.
Ọ̀ ṣeré o.
Ojú lè máa dán lóòótọ́ lóòótọ́, nǹkan kò ṣe mí, ẹ̀wù apá àtẹsẹ̀ rẹ̀ kò sí nǹkan kan, ẹ mọ̀jẹ̀ nǹkan wá sí tán.
Bẹ́ẹ̀ ni.
Kẹtọ́ alájí nǹkan kan wá ní à wọ́n mọ̀ yọ̀ ṣubú lára.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún gẹ́gẹ́ bí ẹ ṣe fi mí ṣe ẹ̀yẹ lọ́jọ́ kìíní àná nígbà tí mo fi síkì gbà ẹ wọ́n lù mí, àwọn tí mo ta ẹ wò, wọ́n ti lù mí, ẹnu ti bó lóòótọ́, ẹnu ti bó báyìí o.
Ọ̀rọ̀ Trump tẹ́ sọ.
Ọ̀rọ̀ Trump.
Ó ti ráwọn tó gì sí.
Àwọn rán tọ́gì sí mi, ó rán tọ́gì sí mi. Ah, irọ́ o.
Tó ẹ̀yin ara lé, a gbàgbọ́ pé ẹ sì tún lè ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé DJ Babji, ẹ̀mí mi sọ pé lélẹ̀ tí a tó sọ yìí, ara àwọn tí ó fẹ́ rò pé àṣebálájì ìṣeré ẹ ṣe o.
Bàbá. Náà irọ́. Àṣe.
Àwọn onídòwò.
Bẹ́ẹ̀ni.
Àlọ́ kan DJ Babji, ẹ rí i pé DJ Babji kan mọ date, ẹ mọ tó fọ́ ni, èmi kò rántí date tó bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ ẹ rí i pé a ṣe parí September yẹn.
Láì parí September October báyìí, ah, irọ́ ò dáa.
Tá a mú Lóòótọ́ ní tó gbé a broke, a mọ̀ pé nǹkan tó dáa náà.
Nǹkan oríire ni, nǹkan oríire ni.
A dẹ̀ pé nǹkan tó jẹ́ pé inú àwọn fans náà máa dùn sí Gbọ́n
Bẹ́ẹ̀ni. Tọ́wọ́ máa dùn sí, bẹ́ẹ̀ ni. Ó kọlẹ̀.
Ó kọlẹ̀.
Ó kọlẹ̀, ó kọlẹ̀, ó kọlẹ̀.
Ẹ̀yin ìyá, ẹ̀yà send owó, ẹ̀yin bàbá ẹ̀ send owó.
Bẹ́ẹ̀ ni.
Tó DJ Babji, ẹ já kí àwọn ará lé.
A fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́.
Èmi
A fi dúpẹ́ lọ́wọ́.
Ní bàbá ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ni.
A dúpẹ́ ni, àkọ́kọ́ fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, A sì tún lẹ́nu ọpẹ́ náà ni.
Ọ̀dà gbọ́. Bẹ́ẹ̀ ni. Adúpẹ́.
Ọpẹ́ ló yẹrú, ọpẹ́ ló yẹ wá, ọpẹ́ dẹ̀ ní gbogbo ọpẹ́ lọ́wọ́ máa yẹ wá ní gbogbo ìgbà.
Àmín, àmín, àmín.
Ìbànújẹ́ kò ní Kò ní kán ọ̀gùn sọ̀dẹ̀ wa lágbára Elédùmarè.
Ó kéré, ó tóbi. Àmín.
Balógun Babájídé lorúkọ mi tí gbogbo mímọ̀ sí DJ Babs J. Ẹ ní bínú, mo tọrọ àforíjì, ẹ rí mi lórí ètò Ẹ kì í ṣe
Ẹ yọjú sí ẹ lánàá. Tẹ bá rí ẹ sáà tán pè ní ìṣirun àbí kí ló máa ń pè kí nìyẹn?
Ìṣínú.
Ìṣínú mọ̀kọ́ àṣẹ ìgbàwé ni.
Ìṣirun àbí ìṣínú lèmi náà máa.
Àṣẹ ìgbàwé ni. Ẹ mọ̀ ẹ̀yà ara ní tíṣirun bá fi lè yọ lẹ́nu èèyàn, ẹ ti mọ àwọn sickness tó jẹ́ pé ó lágbára.
Bẹ́ẹ̀ni.
Ibi voice tèmi gbà wá, Ibà ló gbé yàrá sí DJ Babji.
Ẹ wo. Ibà ni o, ibà ni. Ẹ wo, Ó ṣòkúta.
Ara dẹ̀rẹ̀ kò ṣòkúta. Kẹ́tẹ́kẹ́tẹ́ fúnra ẹ̀.
Ó máa rẹ̀.
Ó máa ń rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó máa rẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́.
Tó DJ Babji ti tọrọ àforíjì.
Bẹ́ẹ̀ni, Ẹ ò ní mo ṣe wò pé lẹ́ni yìí àdébí bí ó tiẹ̀ ti jẹ́ pé ó sì ṣe bákan, àmọ́ adúpẹ́.
ẹ ráwọn lórí ètò lánàá. Àrò tí ìmúkú tán.
Àárò tí ìmọ̀kùn tán.
A máa dúpẹ́ lọ́wọ́.
Àárò tí ìmọ̀kùn tán. Líìsì tọ́dẹ̀ tún fún wa ní hospital ó gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Adúpẹ́ lọ́wọ́.
Ẹ mọ̀ pé orí ò ní bọ́lẹ̀ kó má yí nǹkan lọ́rọ̀ hospital.
Ẹ wò. Ẹ lè bá ìpolówó pé káwọn èèyàn ra oògùn fún yín ibi gan tí mo jẹ àní mo kékeré ẹ̀ dúró fún lówó, èmi ní wàá sọ pé ẹ DJ Babji o, ẹ jọ̀ọ́ o, wọ́n ti fọ́n list lọ́sítù o.
Aláàjì.
Ẹ fún DJ Babji lówó o, wọ́n ti fọ́n list o.
Bá mi polówó.
Ẹ̀yin bá ń
Ehun lèmi náà ṣe ń polówó nǹkan mi fúnra mi.
Ẹ̀yà polówó fúnra yín, bẹ́ẹ̀ tiẹ̀ ní ìpolówó ìní bá ìpolówó alẹ́ mi kan gbọ́ méjì mo fi sọ ẹnì kan Ara kan mi.
Torí mo mọ̀ pé orí kò ẹ ti ń Ara kan mi mọ̀ dìde. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá dáadáa, gbogbo ẹ̀yin ìyá lálùbáríkà, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ béèrè mi nígbà tí mi ò sí nílé.
Bẹ́ẹ̀ni.
Ẹ àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ìbànújẹ́ ò ní kọ́ ọ̀gùn sọ̀dẹ̀ wa o, àìsàn ò ní gbé wa dè lágbẹ́rẹ́ Elédùmarè.
Àmín.
Ó kéré ó tóbi, ìbànújẹ́ ò ní mọ̀nà lé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo ohun tẹ́ ẹ̀ rí lára wa tínú yín fi ń dùn kò ní dìbànújẹ́ lágbára tẹ́ fi nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, torí Ọlọ́run náà ní, Ọlọ́run náà ló ń jóun.
Tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. Torí tẹ́nìkan bá la mọ̀rọ̀ sọ.
Àbàbà làárọ̀ ni.
Ń parọ́ fún yín ni.
Tó ń parọ́ ni o, ó ń parọ́ ni o.
Ìfẹ́ ẹ dàbí kí la wá sọ tẹ́ ẹ gbọ́ rí.
Tẹ́ ẹ gbọ́ rí.
Ẹ kàn mọ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàn nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa Kò sí nǹkan tá a sọ tẹ́nìkan sọ.
Ẹ kàn nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. A ti dé sórí ètò èyí tá a tún gbé dé yìí, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò.
Àsìkò ọ̀rọ̀ ti Wike.
Ah, Wike ló ń mìlú títì.
Ṣẹ́rí Asọ̀rọ̀ kan jò ní nípa pé téèyàn bá jẹ́ alágbára mọ́ mèrò.
Ó mìlú títì o. Bẹ́ẹ̀ ni o.
Bàbá ọ̀lẹ́ni.
Bàbá ọ̀lẹ́ni.
Ẹni tó fọmọkùnrin yẹn síbẹ̀ yẹn, ó ti mọ̀ pé Wike máa wá.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ti jẹ́ ó mọ̀ pé jẹ́jú ẹ̀.
Last order ni kò listen sí, èmi dẹ̀ mo pàṣẹ.
Àwa ti mọ̀ pé òun tiẹ̀
Bẹ́ẹ̀ ni.
ẹnu rẹ̀ jẹjẹjẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Ká pé ẹlòmíì tí òun ṣerú ọmọkùnrin tí ọ̀tá tán pẹ̀lú ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Wike lè fọ́ létí.
Bẹ́ẹ̀ ni.
Mo wá kẹ́kọ̀ọ́ kan bẹ̀ yẹn, ọ̀rọ̀ ọmọkùnrin navy yẹn, ó dàbí ọ̀rọ̀ ọmọbìnrin tó wa bàálù.
Tó wà bàálù.
Tó fẹ́ fi bàálù, tó fẹ́ fi apá bàálù bẹ́ẹ̀ Alhaji Wasiu Ayinde létí. Ẹ̀rí pípa tá a tù a rò pé kí lọ́mọ ìgbọ́kànlé.
Bẹ́ẹ̀ ni.
Olúrántí náà ń pè sọ́nà ọ̀gbọ̀kẹ́ wà rí ni, tó bá tiẹ̀ wá gbọ́ ogun orin rí, ọ̀gbọ́n mẹ́sẹ̀gì rí ni. Ìlú Berlin la wà yìí o.
Bẹ́ẹ̀ ni o gbọ́ Berlin.
Dr. Mọ́kànlá àti àyè fowó ṣe ẹ̀kú oríire.
Káàtì ẹ̀ wá sọ ipa tí wàá sun sáyé Gen Z, o ò tí gbàdé orí ọ̀kìnì tí ò ṣe ọgbẹ́ yẹkẹyẹ.
Kété yóò di ẹnìkan ló lè mọ̀ gbọ́ tí ì bá ṣe Yorùbá, ṣùgbọ́n Olúrántí ló kù ẹ̀ tó mọ̀ dé láàkì tẹ̀ sọ káàtì ẹ̀ pé kọ̀ gbọ́ ti àwọn.
Ẹ bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ gbọ́.
Ẹ̀kú oríire.
Ẹ bẹ́ẹ̀ ni, kò gbọ́ Consolidation.
gbogbo ní fújì pátápátá. Olúwàyè fújì ló kì í o.
O ò gbọ́ message.
Káwá fast forward ẹ̀.
Káwá gbé sáyé Gen Z.
Ọ̀gbọ́ ẹ máa yọnu sí mi.
Ẹ máa yọnu.
Ìyọnu Ọlọ́run ọba. Ọmọbìnrin yìí kò gbọ́n kankan nígbà tó wá ṣẹlẹ̀ làwọn agbóko kèé ìkan lára àwọn ọmọ former senator ni ókè.
Àmọ́ Bẹ́ẹ̀ ni.
Ọmọkùnrin navy náà bọ́n ṣe lọ́rọ̀ tiẹ̀ náà jẹ́ nìyẹn.
Ṣé rí Alájì, nǹkan kan ni mo realize ní Nàìjíríà tá a rí yìí, tá a wà yìí, tá a dẹ̀ ti bára wa yìí, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ pé Nàìjíríà tá a ti bára wa, òun ni wípé tó o bá lẹ́ni lẹ́yìn, tó o bá lẹ́ni ní mo sàn, wàá mú kíkan. Àmọ́ ṣé rí èèyàn tó bá mọ nǹkan tó ń ṣe,
tó mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ pé ìbẹ̀rù gangan ló máa ń kó bá wa ẹ̀dá.
tó mọ nǹkan tó ń ṣe, ló máa ń kó bá wa ẹ̀dá. Ìbẹ̀rù yẹn ni màá fi, ẹ má bínú, ìbẹ̀rù yẹn ni màá fi padà sí ọ̀rọ̀ election tí mo máa ń pariwo.
Tẹ́ ẹ máa ń sọ pé tá a bá ti dúró dúró pé Àkùtìmẹ́tò ẹ tẹ́ ìṣòro náà ni yóò sì wọlé.
Àti mẹ́ni tó máa win. Ló dẹ̀ máa wọlé.
Ẹ tẹ́ ẹ̀rọ yẹn.
Ẹni yẹn náà dẹ̀ ló máa tún kó báyìí. Meanwhile, ẹ need the change. Ẹ jẹ́ kí ìbẹ̀rù yẹn kọ́kọ́ kúrò lára. Tí ìbẹ̀rù yẹn bá ti kúrò lára, ẹ wá make bold step.
Àní orí right mo wà.
Orí right ni mo wà, Alájì. Ó ní mo ṣe máa ń ṣẹ́rí lóòótọ́, ọjọ́ burúkú èso gbomi mu ni October 10.
October 10.
October ti 2020.
2020. Ok, 10/10.
10/10.
2020.
2020.
Ọjọ́ burúkú èṣù bomi mu ni.
Àmọ́ mo yin àwọn tí wọ́n fi ẹ̀mí ara wọn lélẹ̀ wípé lábẹ́ bó ti lè wù kó rí, tẹ́ bá lẹ̀ ya wèrè, àwa gan aṣọ yín lẹ́nu, aṣọ yín lẹ́nu, aṣọ yín létè. Alájì, kò ń ṣe ọjọ́ téèyàn lè gbàgbé, àmọ́ irú ẹ̀ kó tún tó lè ṣẹlẹ̀, kó tó tún lè ṣẹlẹ̀, ó máa pẹ́, torí wọ́n ta tán lóòótọ́, ẹ̀yìn wọn níbọn, ẹ ṣe gbogbo ẹ̀, àmọ́ ìsọlẹ́nu yẹn wà ń bẹ̀ dì sìn, stain yẹn sì wà ń bẹ̀ dì sìn. Òun ni tó ṣẹlẹ̀ nírú àná yẹn again. Sójà yẹn dúró tán.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ pé ìgboyà fẹ́ni tó bá ní.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni, tó fẹ́ni tó bá ní ní.
ní. Yẹn ló ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì tó bá ti ní ọlọ́pàá kan pè báyìí, yóò ti máa gbọ̀n.
Wọ́n á ti máa gbọ́n ní bó tiẹ̀ jẹ́ bí gbọ́n.
DJ Babji, kó jẹ́ pé gbogbo yẹn dàbí ọmọ ilé ṣòwò rẹ̀, ṣòwò rẹ̀ tí ọlọ́pàá ó ti declare wanted, yóò sì mọ gbá bọ́ọ̀lù títì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìgbà náà ní ọ̀rọ̀ tí marathon kò fẹ́ lọ sáré nìkan, àwa sọ fún ẹ pé tó ń bá dé, òun bọ̀ wá.
Òun bọ̀ wá.
Ọba sì ti dé, ẹ lọ bá wọn nù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lẹ̀ ń wá mi nígbà tí wọ́n bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n lè ní ẹ lọ sí prison o, alọ́yà ẹ̀yin ọmọ ẹ bá gba fóònù lọ. So tó bá di yọ Sátidé, so máa pàdé yín ní, so mo fẹ́ sáré dé prison so.
Alájì.
Àbúrò former governor Ekiti State, máa tọ́ máa ń pè ní Isaac Fayose yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó release fídíò kan lé ní, ó lóun ò ríru ọmọ yẹn lé Sowore rí, oníṣòwò rẹ̀ lọ́kọ̀ ọlọ́pàá, torí pé n tó fi sọ Lòun máa ń bá dúró lé lórí.
Bẹ́ẹ̀ni, ló máa dúró lé lórí.
Kò ní bẹ̀rù pé kẹ́ ẹ má gbé òun, ṣùgbọ́n by the time tẹ́ bá ti gbé e, tọ́rọ̀ bá ti délé ẹjọ́, ní tí òfin sọ, Ẹ kẹrì méjọ kẹta wọ́n ti fi ilẹ̀ padà.
Òfin sọ. Because òfin ló tẹ̀lé.
Òun tó continue struggle tiẹ̀ lọ nìyẹn.
Kí ló lè ṣẹlẹ̀? Kí ló lè ṣẹlẹ̀ tí Wike máa jáde tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ó ní kó keep quiet.
Minister of the state.
Ìyẹn ní òun ò ní keep quiet.
Òun kò ní keep quiet ní.
Ibi tẹ́ ẹ bá wà yìí, àwọn kan ló fi wá síbi.
Ló fi wá síbẹ̀.
Tẹ́ bá tiẹ̀ fẹ́ bínú, àwọn tó fi wá síbí lọ́ọ̀ẹ́kẹ́ ẹjọ́ bínú síra yín.
Bẹ́ẹ̀ ni, because minister lẹ pera yín, ẹ dẹ̀ ní àṣẹ láti pè wọ́n látòkè.
Àbí?
Àṣẹ làwa náà. Ok, ṣe rí àwọn kan dúró nídúró wípé n tí bọ̀bọ̀ yẹn ṣe, ó wà rude sí minister.
Àyè bá tiẹ̀ sọ bẹ́ẹ̀.
To me.
Ṣé mínísítà gentle? Ṣé mínísítà kò rude?
Ah, to me, Ẹgbẹ́ ẹnu èyí tèmi tẹ̀ fẹ́ sọ, ojú tèmi fẹ́ káwọn èèyàn fi wò ní wípé ok, tó bá jẹ́ pé mínísítà ló fi síbẹ̀ nǹkan, káwọn ẹlòmíì wá ní pé kó kúrò ń bẹ̀, ẹ máa ní.
Àbí? Bẹ́ẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ ni, kọ́ wá ní bọ́n ṣe dé yẹn, ah, sorry o, ẹ̀yin ọmọ, ọyẹ, ẹgbẹ́ báàgì yín.
Ẹ jẹ́ á lọ.
Ẹ jẹ́ á lọ.
That how does it so Ẹni tó ń fóun náà ní ọ̀dà ló yẹ kí mínísítà náà pè.
Kò make sense.
Ok, mo tún wá fẹ́ ṣe example kan tí ó bá tún wá yé àwọn èèyàn. Kì í ṣe orí bíbá yìí là ń lọ o, akọ̀tọ̀ ń dára akọ̀tọ̀ dára wa lẹ́kọ̀ọ́ ni o.
Àwọn náà mọ̀, Ọ̀rọ̀ Kàrímọ́ la ṣì ń bọ̀ wá sọ.
Ẹ wo, imagine wípé bàbá landlord tó nílé, ó wá kanlẹ̀kùn. Àwọn òbí tó fi mí sílé ti sọ fún mi pé tí bàbá landlord bá dé.
Lóòótọ́ ajẹ́ lówó ilé, àmọ́ ìyẹn ọ̀kan wọ.
Àmọ́ yẹn ò kọ̀ wọ́n.
Sọ fún ọ pé mi ò sí lé, ká pè mí.
Kọ́ pè mí. Ṣé bàbá ti tó
Kí lóò wá kànlẹ̀kùn kókó ìyá nǹkan wọ́n ti jáde, ọ̀yá kẹrù kò lé àfẹ́ lólé, ah, lílo lé báwo? Ṣé mi mọ̀ gbà lílọ yín ni màmá lẹ pè é.
Ẹ pè wọ́n. Kọ́ wá sọ pé yàn rude sí landlord.
Ìrọ̀kẹ́ kan sọ fún mọ́mì pé kán sọ fún mi pé kí n kẹ́rù kò lé, kémi dẹ̀ kúrò.
In scenario tó ṣẹlẹ̀ lánàá yẹn gangan nìyẹn.
Kí wọ́n wá ní rárá, àní mo gbọ́dọ̀ wọnú yàrá yìí. Ah, bàbá ṣẹ́gun tí mo sọ alẹ́ ẹ̀ tó rent lé lọ́wọ́ yín, òun ò sí lé. Ta ló máa blame ọmọ pé
Pé ó ṣe ṣe bẹ́ẹ̀?
Tó àfikọ́ lọ́n kó ṣàánú wa. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ nìyẹn wípé alágbára mámèrò, bàbá ọ̀lẹ.
Ni.
Inú ọ̀pọ̀lọpọ̀ comment àwọn èèyàn fi síta, wọ́n ní Wike pàdé ẹ tó jù lọ. Ẹ mọ̀ pé Wike fúnra rẹ̀, tó bá jẹ́ pé àwọn èèyàn ń bá àwọn tó jẹ́ olórí ní Nàìjíríà sọ òótọ́ ọ̀rọ̀, nǹkan ò bá tí máa bàjẹ́ tó bẹ̀yẹn. Wike fúnra rẹ̀, ìgbéraga gàràgàrà, kó kàn sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé Voice tó ní lásán gan-an kò lóyún inú, voice tọ́ọ̀gì ni.
Ó ti Ọlọ́run kọ́ ló dá yàn.
Ẹgẹ́ tí mò ń sọ.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹni tó jẹ́ mínísítà, kẹ́dà, kí ló burú nínú pé ẹlẹ́wọ̀n arákùnrin ṣe ẹ̀ bọ̀ ó kàn máa kiri pé "Good afternoon, sir"? Ẹ̀tọ́ ti navy ni pé "Good afternoon, sir." Kí ni ìrẹ́ ṣe ń bí o? Ah, ẹni báyìí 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 ló fi wá síbí.
Ló fi wá síbí.
Ok, láì sọ fáwọn gan, wọ́n yẹ ká ti mọ̀ pé wọ́n fajá sọlé nìyẹn. Ok, kí ló porúkọ ẹni yẹn náà? Ẹni báyìí báyìí báyìí. Ok, alright, ẹ kú jókòó, ẹ̀yin bọ́ọ̀sì, ẹ jẹ́ àlọ́ tiwa. Ẹni yẹn lẹ́pẹ̀ yóò wá bẹ́yìn lọ́fíìsì ni. Adé site ọ̀dọ̀ ẹ o, arípò tí kó àwọn gòdògòdò síbẹ̀, ṣé kò sí? Ìwọ kọ́ ló nílẹ̀ yẹn náà o. Ẹjọ́ wa máa fà láti bẹ̀.
Ẹjọ́ máa fà láti bẹ̀.
Ká ti mọ̀ pé fúnra ara tiẹ̀ ní àpè kápò kọ́ ló ní, òun ló máa wá pe àwọn tó fi síbẹ̀.
Òun ló máa pa àwọn tó fi síbẹ̀ náà.
Ẹ̀yin boys, ibi tí a dúró sí yẹn, mínísítà fún FCT tó wà yẹn, mo ti lọ rí wọn lọ́fíìsì o. Èmi náà dẹ̀ ti realize pé èmi kọ́ ni mo níbẹ̀ yẹn.
Bí situation of things ṣe lọ rèé.
So tó bá ti di lọ́la, Ẹ kúrò mbẹ̀.
Ẹ kúrò ń bẹ̀.
Ṣe rí i pé ọ̀rọ̀ ti parí tó? Ẹ̀yin ará lílẹ̀ kan sí a kì í pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ibi tá à ń lọ kò jìnnà rárá. Ẹ rí i pé níjẹta, torí pé voice yẹn ò jáde, kò dẹ̀ gara tán, òun la fi manage. À ń bọ̀ wá kí ẹ̀yin ìyá wa o, matron wa.
Màmá.
Lọ́lí mama. Màmá olóyè rẹpẹtẹ. À ń bọ̀ wá kí yín o.
À ń bọ̀
Ìyá táyé ṣe, à ń bọ̀ o. Ìyálóde, à ń bọ̀ o. Gbogbo ẹ̀yin èèyàn ṣá, senior prophetess Mama J, nígbà tí ẹ ti bẹ́ẹ̀ ṣe ń wọlé, èmi ò ti rí yín bọ̀ tí mò ń bọ̀. DJ Babji.
Bàbá.
Tí a bá ní ká wo bí nǹkan ṣe ń lọ, Ilé ayé ti dorí kodò.
Ó ti dorí kodò.
A sọ̀rọ̀ kan bí níjẹta àti lánàá nígbà tí Trump ló ń fẹ́ wá dín pẹ̀lú àwọn terrorist Nàìjíríà. Ó ń yà mí lẹ́nu pé kí gangan ló ń ba àwọn èèyàn lẹ́rù náà. Ṣé bí Trump sọ pé òun fẹ́ wá bọ́ǹbù Nàìjíríà, ó lóun fẹ́ wá dì pẹ̀lú àwọn terrorist, ṣé kọ́ bàbá ẹ̀dọ́nà, ṣé kọ́ bàbá wá dì pẹ̀lú wọn ni?
Ọ̀nà méjì lọ̀rọ̀ yẹn pín sí.
Torí èmi ò gbọ́ bóyá ó sọ pé òun fẹ́ wá bọ́ǹbù Nàìjíríà o.
Ọ̀nà méjì ló pín sí.
Ọ̀yẹ̀ ṣáwò.
Alhaji, Trump tó lóun fẹ́ wá sí Nàìjíríà, tó lóun fẹ́ wá kọ̀yà fáwọn Kristẹni.
Ẹ pẹ̀lú àwọn tó ń attack ọdún ibi tó ń ti ṣe mistake tiẹ̀.
Ibi tó Tí mo yẹ sọ fún yín pọ́nà méjì Kì í ṣe mi Kristẹni lásán.
Kò ń ṣe Kristẹni lásán. Ṣùgbọ́n ibi tẹ́mi wà lọ́mọ ìdíje bàbá yìí ni pé òun mẹ́sẹ̀ Kristẹni, ó dẹ̀ ti rí iṣẹ́ pé clearly làwọn ń wo àwọn tó ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ń rí wọn.
Wọ́n rí wọn, wọ́n mọ ibi tó wà.
Pé táwa bá sọ pé security tiwa kò strong débi pé ká mọ ṣe pé àwọn ń wò wọ́n clearly láti America, ok, ibi ìbàyìí náà wà, ibi ìbàyìí náà wà, ibi ìbàyìí náà wà. Àwọn ń rí wọn. Tó bá jẹ́ pé Trump ó ti gbé ọ̀rọ̀ yẹn wọnú ara wọn, ṣe pé àwọn yẹn tó bá fẹ́ pààyàn, wọn kì í béèrè pé ká san, ṣé Muslim ní àbí Christian? Ibi tí Trump ti gbé gbági ni pé òun ní Christian ni. But ibi tèmi ń lọkọ yẹn, so far tí Trump bá ti mọ ibi tí, if kò jẹ́ pé belief tiẹ̀ ni pé Christian náà ń pa, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀, but àwọn tó ń pa Christian yẹn, ṣé bí àwọn ti rí ibi tán wà? Ẹ̀ ń gbà tán bá dọ́dọ̀ wọn, kọjá Muslim ló ń pa Christian, ìgbà táwọn náà bá wá débẹ̀ ni wọ́n á rí wípé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́.
Kọ́, bẹ́ẹ̀ ni.
Títí wa ṣáà ni pé ẹ bá wa pa wọ́n. Kìrìsìtẹ́nì nìkan náà ń pa ní o, wọn pa Kìrìsìtẹ́nì nìkan ní o. Ẹ bá wa wọ base wọn.
Bẹ́ẹ̀ ni, terrorist ni wọ́n.
Terrorist ni wọ́n. Lóòótọ́ òun lè gbé fúnra wọn pé Kìrìsìtẹ́nì, ẹ wá wò kó wá jẹ́ pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì nìkan o, kò ń ṣe Kìrìsìtẹ́nì nìkan o. Tiwa ni pé ẹ ṣáà bá wa pa àwọn tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ṣé ẹ mọ̀ pé àgbọ̀ nínú ìròyìn pé Trump bóyá ló ń fẹ́ wá bọ́ǹbù Aso Rock?
Irọ́.
Àdẹ̀gbọ́n pé ló ń fẹ́ wá kógun jà Nàìjíríà.
Irọ́.
Àwọn terrorist tó ń pa Christian níbi tó ti ṣe mistake nìyẹn. Ó wá jẹ́ Christian nìkan o, kò jẹ́ Christian nìkan.
Kò jẹ́ Christian nìkan.
Títí ẹ wá ni pé kó wá bá wa pa àwọn terrorist yẹn. Ṣùgbọ́n bóyá táwọn èèyàn wá ń rò ní pé ibi ẹ bá ti ń ṣe kínní kọ́mọ̀ lọ́mọ ta báwọn bòmí.
Ẹ ṣe wá rí ìyẹn náà tún dúró, àmọ́ in tó tí ó ń bà àwọn èèyàn lẹ́rù ni wípé Amẹ́ríkà ò lè ṣe nǹkan lọ́fẹ̀ẹ́. In tó ń bà àwọn èèyàn lẹ́rù nìyẹn. Àmọ́ lọ́dọ̀ tèmi, tèmi bá máa fojú wo àárín yẹn, Alájì, lábẹ́ bó tilẹ̀ wù kó rí.
Àti bó ti wulẹ̀ kọ́ mọ́.
Àti bó tilẹ̀ wù kó mọ, tamẹ́ríkà bá délé ní tọ́lá àwọn fẹ́ take over Nàìjíríà, báyà àwọn fẹ́ ṣe kínní, inú tèmi mo yọ̀ǹda.
Bí ìpẹ́gbọ́n ta sọ́njẹ́ ta ta náà.
Mo yọ̀ǹda. Kí ni tí because
Ẹ máa gbọ́ náà.
Àwa ara wa gan sì ń ṣe, ó ní wá lára.
Ẹ máa gbọ́, ṣé bí àwa ara wa là ń ṣe táwọn tó ń fẹ̀mí ṣòfò fi pọ̀ tó báyìí?
Tó fi pọ̀ tó báyìí.
Kán wá sọ pé ó dáa o, àwọn ológun wọ́n fẹ́ gbàjọba, ṣùgbọ́n ẹ máa nísinmi. Ah, ó yá, bísímìláì.
That is it.
Bísímìláì. Ọ̀dà kí ọ̀dà ṣáà gbádùn rẹ̀ nígbà tá à ń ṣe tàwa wa.
Tàwarawa.
Ṣáà gbádùn ẹ̀ ni.
Àmọ́ ẹ̀rù wa ń bà wọ́n pé ẹ tamẹ́ríkà bá dé ńsìn, wọ́n lè ní àwọn máa wà in charge epo wa. Epo ọ̀hún gan sáwà gan tá a ní gan gbádùn ẹ̀.
Ẹ kò wúlò fáwa ọ̀rẹ́.
Kò wúlò fáwa náà nàún.
Iṣẹ́ ìpè tí ẹ bá ń gbádùn láàmú rò pé ah, kíní yóò gbọdọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́.
That is it.
But ó ti lójú àwọn tó ń gbádùn kíní yẹn.
Tó ń gbádùn ẹ̀ náà.
Ó ti lójú àwọn tó ń gbádùn.
So definitely àwọn tí wọ́n wà self-centered, àwọn tí ok nsìn, ńgbà tí wọ́n sọ wípé Trump ní òun ṣe gbá òun ṣàwò, a ti gbọ́ pé Gumi ó ti kú òǹlé, a ti gbọ́ wípé Sultan
Sokoto.
Sokoto àbí nǹkan kan, wọ́n lọ ti kú òǹlé. Kí làwọn yẹn ń kú òǹlé fún?
Ah, ẹ̀rù ń bà wọ́n ni.
Ẹ̀rù ń bà wọ́n. Alájì, tábánikà wò dáadáa, ẹ̀rẹ̀ nípa gbára wa ká wọn, kí ló kú òǹlé fún? Kí ẹ̀rù wo ló ń bà wọ́n? Ẹ̀rẹ̀ lẹ́ẹ̀ lọ́wọ́ irú àwọn Gumi yẹn ń sìn wọn, wọ́n dẹ̀ náà ò lọ́wọ́ ń bẹ̀. Kí lẹ kú òǹlé fún?
Àní tó ah.
Kí ló wà ń bẹ̀ pé kẹ́ declare wọn wanted, pé kí ni tẹ́ kú òǹlé fún? Wọ́n wá di pé Gumi Ló ń ṣe agbódegbà, ló ń dúnàdúrà láàrin ìjọba.
Èló lẹ́gbà?
Ẹ̀.
Ẹni àlè fún yín ní ìyànjá rẹ̀. Ẹ̀yin tọ́ọ̀gì, èló lẹ́gbà? Iye báyìí. Ẹ ìjọba.
Wọ́n ní iye báyìí làwọn fẹ́ gbà.
Ẹ̀dá àwọn ló sọ bẹ́ẹ̀? Àwọn terrorist.
Ibo lẹ ti rí wọn?
So ìwọ dá wọn mọ̀.
Ìwọ dá wọn mọ̀.
Ọmọ bíi tán wà, wọ́n dẹ̀ ń wò.
Wọ́n dẹ̀ ń wòran. Ẹ̀dẹ̀ ní ká má kí káwa kan ká má dunnú pé Amẹ́ríkà fẹ́ bá wa dá sí.
Ọ̀rọ̀ kìíní yẹn ò yé mi ò mi ní parọ́ fún yín, torí pé mo wo fídíò kan.
Kí ni ìgbádùn tá à ń gbádùn gbà tí Amẹ́ríkà gan ò dá sí tí because tabaníkà wò nínú Amẹ́ríkà, nínú kámẹ́ríkà take over Nàìjíríà àbí kí China kọ́ take over Nàìjíríà, ẹ fọwọ́ mú kan.
Kódà. Ẹ dẹ̀ wo, ẹ lè rí kankan nú àwọn tẹ̀ dákọ̀ ẹ̀ kí wọ́n take over Nàìjíríà, máa bẹ̀rẹ̀ sí ní dání.
Ó máa bẹ̀rẹ̀ sí ní dá.
Nàìjí ok, ẹ jẹ́ ká ní kí ó kàn ṣe ẹrẹ́ tó bá kẹ̀ tí ń jẹ lábẹ́ àwọn olóṣèlú, irú wọn lọ̀rọ̀ yóò ní dùn mọ́ nínú.
Kò ní dùn mọ́ nínú.
Aláǹṣèjọba àwa ara wa, àwọn tó jó olóṣèlú nìkan ló pè fún. Áfíríkà ó dẹ̀ dàbí ibi táwọn èèbò ń kólẹ̀ sí gan, ó ní ìtìjú bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ń dalẹ̀ sí. Àwọn náà dẹ̀ ń travel out. Eléyìí tó wá burú jù ni pé wọ́n á kówó Nàìjíríà, wọ́n á wọ́n á lọ sọ́dọ̀ àwọn òyìnbó.
Ẹ lọ kó, bẹ́ẹ̀ni, ẹ lọ invest Sọ́dọ̀ àwọn òyìnbó. Ẹni lọ́dọ̀ àwọn òyìnbó, wọ́n kówó Nàìjíríà, wọ́n wá ń ralé, wọ́n wá ń ralé, ralẹ̀, ra gbogbo ẹ̀ sí Ghana. Alájì, wọ́n wá ń ra ibi Trasacco.
Nbí.
Níbí, ẹ mọ̀ iye Nigeria politicians, ẹ mọ̀ pé mi máa ń jáde lálẹ́ lálẹ́ lóṣù. Ẹ mọ̀ iye wọn tá à ń pàdé.
Ẹ wo Lagos Avenue.
Ẹ Lagos Avenue, bẹ́ẹ̀ ni.
Lagos bẹ́ẹ̀ yẹn.
Ní Lagos, Alájì.
Ẹ wá ní tí ológun kan tán kan bá fẹ́ take over Nàìjíríà, tó bá jẹ́ pé kán take over ẹ̀ ló máa fún gbogbo èèyàn ní ìfọ̀kànbalẹ̀.
Ẹ wá ló máa dá, ló máa jẹ́ kí ìlú dá.
Bísímiláì. Ok, ẹ wò ó sìn, kámọ́ tiẹ̀ lọ àpẹẹrẹ tó jìnnà. Wọ́n ní nígbà kan jọ̀hún, nígbà tí ìlú wà lọ́yà bí àwọn òyìnbó, ebọ́pọ̀lọpọ̀ òyìnbó ló wá ń ṣiṣẹ́ Nàìjíríà.
Ló wá ń ṣiṣẹ́ Nàìjíríà náà.
Òyìnbó wọ́n náà pọ̀ tán ṣiṣẹ́ Nàìjíríà gbà ẹ̀. Èmi má rò pé wọ́n sọ fíìmù ni o, tí n bá ti gbọ́rù nǹkan yẹn tá bá sọ pé àwọn òyìnbó.
Ẹ wá ní wọ́n máa fìyà jẹ wá, sáwà gan fìyà jẹra wa. Èèyàn mélòó ló ń gbádùn lábẹ́ àwọ̀ ara wa?
Anyway, ẹ àbọ̀ abálọ̀rọ̀ tiwọn yẹn, ẹ já sáré polówó ọjà, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀‐èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀‐èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji.
Quadri Hamzat. Wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana. Tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
OEA herbs and shrub spices.
OEA.
Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo yẹn ló jẹ wọ́n lógún.
Bẹ́ẹ̀ni.
DJ Babji.
Bàbá.
A máa ń ṣàlàyé pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn fans, àgàgà gbogbo àwọn tí ó jẹ́ àwọn ìyá tiwa ń bí báyìí, kò sí nǹkan tá a lè fi wọ́n wé.
Rárá o.
So tá a bá dẹ̀ ti wọlé sórí ìlà, a gbọ́dọ̀ kí wọn dáadáa. Tó a kí gbogbo ẹ̀yin ìyá ìyá.
A kí yín o.
A kí gbogbo ẹ̀yin bàbá bàbá.
A kí yín o.
Lẹ́ni ẹ jẹ́ n rú, mo fẹ́ rú òfin. Òfin tí mo fẹ́ rú òun lòfin tí Lọ́lì máa máa ṣe. Ṣé ẹ̀ mo máa ń rú òfin yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ máa rù.
Òfin náà dẹ̀ ni pé wọ́n á ní ẹ kọ́kọ́ kí gbogbo àwọn family members kẹ́ ẹ tó wá kí mi tí mo jẹ́ matron. Àmọ́ lẹ́nìí, ẹ jẹ́ kọ́kọ́ kí Lọ́lì màmá. Ẹ ṣé mo rúfin àbí rúfin?
Ah, ẹrú o, èmi
Àmọ́ òfin tí mo rú yẹn, òfin tó ní pákéjì nù ni.
Ọ̀dà.
A kí ìyá ẹgbẹ́ wa.
A kí màmá.
A kí matron wa. A kí mọ̀mọ́ olóyè rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
A kí ìyá gbogbo lé. A kí mother general.
A kí mother general o.
A kí ginger.
Lọ́lì.
Rich Lọ́lì Mama God sent.
Bẹ́ẹ̀ni, a kí wọn.
A kí ìyá rere.
A kí wọn.
A kí mother of the nation.
A kí wọn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ìyá ẹgbẹ́ QH Radio. Kíní kan ṣẹlẹ̀ lórí social media láìpẹ́ yìí. Wọ́n náà ń drag àwọn kan tí ó jẹ́ àwọn bí àwọn tó jẹ́ bí àwọn ìyá ẹgbẹ́ fáwọn platform kan.
Platforms.
Ẹ get? Ṣé rí mi mọ reason táwọn èèyàn fi máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ wúrú àwọn tó náà ń drag ní àwọn platforms yẹn. Àwọn tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn máa pọ́nlé náà wá ní wọ́n ń drag wọn, wọ́n ń fẹnu àbùkù wọ́n fi ń kàn wọ́n. Ṣẹ́rẹ́ tó bá jẹ́ ṣoore-ṣoore, ó yẹ kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó yẹ kéèyàn máa dúpẹ́ o.
Kódà gan kó nítọ̀hún kó padà tó yí padà kó tó di ọ̀tá fún yín, ẹ máa rántí ọjọ́ tó ti fi ṣe rere. Kí mo fẹ́ fàyọ ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni àpọ́nlé, ẹni tó jẹ́ pé àpọ́nlé ló tọ́ sí, ẹni tó jẹ́ pé kò kì í ṣojú méjì, DJ Babjé, Lọ́lì Màmá ni.
Bàbá.
Because lára àwọn mistake tí ọ̀pọ̀lọpọ̀ ìyá ẹgbẹ́ máa ń ṣe, Lọ́lì Màmá ò kì í ṣe, òun náà ni pé ẹ̀rí ìyá ẹgbẹ́ mi bó bá ṣe ń dì pẹ̀lú Quadri Hamzat, a fẹ́ dì pẹ̀lú DJ Babjé lọ́tọ̀, a fẹ́ dì pẹ̀lú Ayébọ̀bọ̀ lọ́tọ̀, a fẹ́ dì pẹ̀lú ẹnì kankan báyìí lọ́tọ̀, kẹ́ ẹ tó mọ̀, ẹ wà ní mọ̀ bí tí wọ́n á ti máa sọ̀rọ̀ ìyá yẹn lẹ́yìn. Kẹ́ ẹ tó mọ̀, ìyá yẹn kàn máa bára ẹ̀ nínú dragging. Ṣùgbọ́n Lọ́lì Màmá, àwọn lọ́yẹ̀ kan máa pè ní ojú kan làdá ní.
Bẹ́ẹ̀ni, àwọn gangan.
Nǹkan tí wọ́n tó bá fẹ́ lọ báyìí, wọ́n á make sure pé wọ́n gbégbá channel ẹyọ kan tó jẹ́ tiwa.
Channel wa,
Channel yẹn ló máa wá gbà jáde. So tí error bá wà, wọ́n á ti èèyàn á tètè mọ̀ pé òkè ibi ìbàyìí ní error ti wà. Tó lẹ́ẹ̀kan sí, akíyà ẹgbẹ́ wa.
Akíyà dáadáa.
A dẹ̀ really appreciate yín ní gbogbo ìgbà.
Ìyá rere. Bẹ́ẹ̀ni, akíyà.
A appreciate yín lánàá.
I appreciate
Àná tí mo sọ yìí kì í ṣe lánàá Tuesday o. Ìyẹn ni pé a ti dúpẹ́ gbogbo tó ti ṣe sẹ́yìn. A dúpẹ́ tèní. A dúpẹ́ tọ́lá.
A dúpẹ́ tọ́lá o.
Ẹnìkan ní à ṣé bó léyìn ògbówó fún iṣẹ́ Lọ́lì Màmá ti gbó ẹ mọ̀ pé
Kò lè yé wọn, kò lè yé wọn.
Omi tí Lọ́lì Màmá pọn sínú àmù, ó sì kún síbẹ̀.
A lè broke lóòótọ́ bẹ́ẹ̀ tí.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tí Lọ́lí Màmá ti ṣe.
Tọ́gbé ṣe.
Tẹ bá ń gbọ́ gbẹ̀gbẹ̀gbẹ̀.
Aláàjì.
Àní ká má ṣe Àní kó jẹ́ pé wọ́n ṣì mí mọ́.
rí ọjọ́ Sátidé. Aláàjì ń fẹ́ rí ọjọ́ Sátidé. Ẹ rí pé mo dalẹ̀ rú ni. Ẹ rí pé mo dalẹ̀ rú ni.
Èmi nìkan ṣe bí ẹ ṣe ń play tí mò ń wò yín lọ́jọ́ Sátidé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó wà ní pátì yẹn, wọ́n mọ nǹkan tí mò ń rò. Ní tí mò ń rò ni pé bẹ́ẹ̀ ṣe ń play yẹn, mo wá rántí Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Bíbélì tí mo kà, ó ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún,
Bẹ́ẹ̀ni. ní ipa láti Bẹ́ẹ̀ni.
òun náà lẹ́ni kejì.
Bẹ́ẹ̀ni, ẹ rí pé mo gara tán ni. Ìyẹn tó wá kéré nù tó ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday.
Ẹgbẹ́ mi lọ́wọ́ Sunday yẹn, àmọ́ tẹ̀tẹ̀ ìdánwò Sátidé.
Àwọn ọ̀nà kọ̀yàwó ń sọ pé this guy supposed to be playing in UK. Mo ní
Tí ọ̀rọ̀ bá tiẹ̀ jẹ́ mọ̀.
Mo ní o fẹ́ kí èṣù kó gbàbọ̀ ṣe.
Èpè mi ní ọ̀pá. Ètò múnú mi dùn ni pé bẹ́ẹ̀ ṣe fi kọ̀ǹtrólà yẹn dára.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé Lọ́lí Màmá tán ra kínní yẹn fún yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn ti gbàgbé o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ wo géèmù yẹn.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwọn ti gbàgbé pé àwọn ra kankan fún yín o. But ẹ̀yin tí wọ́n rà fún, ó sì ń wúlò fún yín títí dọ̀la.
Ó wúlò, ó wúlò.
So àdúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
Àdúpẹ́ o.
Senior prophetess Mama J.
Bẹ́ẹ̀ni, akí màmá.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Akí pé ẹ káàbọ̀ sí orí ètò ma.
Akí wọn.
Akí ambassador Mọ́jọ́bàjẹ́ Àgbọ̀rọ̀dùn.
Bẹ́ẹ̀ni.
Akí mọ̀mọ́ ní Canaanland. Mọ́mí wa Mrs Florence Oyèbánjọ. mọ̀mọ́ ní Canaanland.
Bẹ́ẹ̀ni, akí wọn. Akí wọn.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Ìyálọ́jà. Akí wọn.
Akí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹlẹ́gbọ̀n àgbà, ohun ti padà. Ẹlẹ́gbọ̀n àgbà la dúpẹ́ pé voice ti padà, ó ti padà.
Àdúpẹ́ o.
Akíyín Mr Ayékòótọ́.
Ayé kò tọ́.
Àǹtí Yétúndé láti Badagry.
Bàbá. Akíyín o.
Káàbọ̀ sí orí ètò. Mr Rafiu Ismaila láti China.
Láti China.
Grandma Busari láti Canada. Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
Àkúrẹ́, akíyín o.
Akíyín pé ẹ káàbọ̀. Samaja.
Sàmájà.
Mr Sanyaolu.
Ẹ káàbọ̀.
Akíyín pé ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akí wọn.
Àtọ́ayéṣe.
Àtúnayé ṣe.
Of QH Radio.
Ẹ káàbọ̀ mà.
Akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà, akí san wa Mrs Abraham Ìlọ.
Ẹ káàbọ̀.
Akí pé ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Margaret Agboola àti Mrs Funmilayo pẹ̀lú Mrs Sofiat láti America, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Adébùkọ́lá láti Canada, akí pé ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn o.
Mrs Antonia Ìyálóde wa, ẹ káàbọ̀. Mrs Ọmọwá láti UK pẹ̀lú Alájà Daudu tí wọ́n jẹ́ ìyá àdínní wa.
Láti UK. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Ọmọ jagun láti Libya.
Láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
DJ Babji.
Bàbá.
DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ Kàrímọ́, ọ̀rọ̀ yẹn wá, mo fetí gbọ̀dánù. Ìyé Èkìtì náà kọ́kọ́ send kínní yẹn. Akínmọ́rẹ́bí Àjàsòrò, ẹ káàbọ̀ sórí ètò.
Lọ́rí mi akínyìn o.
Ìyé Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò. Ìyé Èkìtì náà kọ́kọ́ send kínní yẹn sí mi. Ǹjẹ́ ẹ mọ̀ pé mo kàn ṣe bígbà tí mi ò gbọ́, torí mi rò pé àbí wọ́n lọ forge voice Kàrímọ́ ni. Kí ni nǹkan tí Kàrímọ́ sọ náà ni pé wọ́n ló lòun gún Mohbad lábẹ́rẹ́ pa, òun sì gún, òun gún náà nìyẹn. Ṣé bí Kàrímọ́ ní òun ò sì lé nígbà ọjọ́ tí Mohbad kú ni, kí ló tún wá lè fa nǹkan tí Kàrímọ́ tó fi sọ pé òun lòun gún Mohbad lábẹ́rẹ́ pa? Ọ̀rọ̀ lùi mọ̀fẹ́ ọmọfẹ́ tójú sí Nílùú tó ní ọba tó dẹ̀ níjòyè, kẹ́nìkan dẹ̀ jáde kó sọ pé òun lòun gún Mohbad lábẹ́rẹ́ pa, pé tòun dẹ̀ gún náà nìyẹn, kò sí tẹ́ ṣe sí i.
Ó súyàn o, ó súyàn, ó súyàn. Níjòyè.
Kó tó wáyá, kó tó wá sọ pé òun kàn sọ bẹ́ẹ̀ lásán ni. Níbi ọ̀rọ̀ ikú wa, ẹ̀sùn apààyàn tó wà nílẹ̀, kó tó wá sọ pé òun kàn sọ bẹ́ẹ̀ lásán ni. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ ìsú mi débi pé mi mọ nǹkan tí mo fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ tí Kàrímọ́ fi síta yẹn. Mr Moses D1 láti France, akínyìn káàbọ̀ sí orí ètò.
Káàbọ̀.
Kí ni nǹkan tí ẹ rò pé a lè sọ pẹ̀lú irúfẹ́ ọ̀rọ̀ náà? Torí èmi gbọ́, ó shock mi o.
Ó lóun lòun gun pa, òun gun pa, òun gun pa náà nìyẹn.
Pé tó bá dẹ̀ gun òun gun pa náà nìyẹn.
Òun gun pa náà nìyẹn.
Ṣùgbọ́n gbà tó tó yá ló bá tún ní òun kàn sọ bẹ́ẹ̀ ni, pé nǹkan mọ̀mọ́ fi sọ bẹ́ẹ̀ fún wọn ni. Ah, ẹ̀sùn ọ̀rọ̀ apààyàn làwọn ń sọ yìí, ṣé èèyàn máa fi mo dákú ṣeré ni?
Ah, àwọn kan fi dákú mọ dákú ṣeré.
Tó ẹ jẹ́ káwọn aráalé gbọ́dọ̀ lórí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ yẹn, based on bí òye àwọn èèyàn ṣe tó àti nǹkan tí wọ́n rí sọ̀rọ̀ náà, mo mọ̀ pé àwọn ìyá wa wọ́n gbọ́dọ̀ bá wa dá sí i. Ṣùgbọ́n ká tó lọ sọ́dọ̀ wọn, DJ Babji.
Bàbá.
Èmi gan ti mọ̀rọ̀ bó ti mọ̀ yín kíjú máṣíìnì yín lọ. Ẹ dalẹ̀ ru Sátidé, mo sì mọ ẹ̀yin náà sì rè àgàgà tẹ́ bá wọ ẹ̀sìnkí kọ̀ǹtólà yẹn yọmọ yọmọ ìmọ̀ gùn yín ni.
Ẹ ṣe mọ̀ pé tí especially tí wọ́n bá ti yẹ ti dáwùjọ tó jẹ́ pé àwọn èèyàn response sí nǹkan téèyàn ṣe.
Ah, ok.
Orí èèyàn wọn máa wú ni.
Tantantantantantantan.
Ẹni pé tí mi tẹ̀ fi lè bọ́lẹ̀ níbi orí òkè tètè tó fi mí lé
Gbẹgbẹgbẹ ẹ ráyè bọ́lẹ̀.
Mi ìráyè bọ́lẹ̀.
Ìgbà tẹ́rù wàá bà mí pin nígbà tí fìlà ọkọ ìyàwó jábọ́, mo ní, ah, DJ Babjé, ẹ tún bá kínní lórí pé àfìgbà tẹ́ ẹ gbà fìlà lórí ọkọ ìyàwó.
Ọlọ́run yẹ ṣe rí pé Alájì ṣe ń kọ́ lọ́run ló ní kẹ́ ẹ dé bẹ́ẹ̀ fúnra yín. Wọ́n á pé mo wá sí studio tí mo sọ fún yín pé báyìí ni ẹni mò ń parọ́ o.
Èrò tẹ́ bá ní mo play débi pé mo gbà fìlà lórí ọkọ ìyàwó, irú àsọdùn táwọn tọ́ọ̀gì Trump fi fún yín ní blow ilé mi ò pè ànígbà ọkọ ìyàwó jódà nìkan èyí níbi fìlà ti bọ́lẹ̀ rí ọkọ ìyàwó rí. Ó tún mú nǹkan ẹ̀.
Ó mú nǹkan ẹ̀ ní o.
Ah, ṣe rí ipa ìwà tó oníkálukú wa bá ń wù láyé, ó máa máa tọ́ oníkálukú lẹ́yìn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ó máa máa tó oníkálukú lẹ́yìn.
Ẹ̀yin èèyàn, mo fẹ́ fi kinní kan lọ̀ yín fún ẹni tó bá ní interest, bóyá ẹ lè jẹ́ kájọ ṣe. Ẹ rí i pé à ń sọ̀rọ̀ nípa QH Property. Àwọn kan tó já wọn ọba ọba tó jẹ́ ọmọ ìlú, tó já wọn ọba wọn ní ilẹ̀ bíbáyìí, àwọn acres of land kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ gbé fún wa, tí wọ́n dẹ̀ fẹ́ ká register ẹ̀ ní under Land Commission lórúkọ QH Property. Tá a bá ti register ẹ̀, orúkọ wa ló máa wà, àwa aládẹ̀ máa gèta fún gbogbo èèyàn. Ṣùgbọ́n owó tí wọ́n ń béèrè ó pọ̀ ju èmi lọ. So tá a bá rí ẹni tó ní interest láti jẹ́ pé kájọ ṣe, àbí tá a bá rí ẹni tó ní interest láti fẹ́ darapọ̀ mọ́ wa, kájọ partner ní QH Property, a lè jọ ra ilẹ̀ tá a máa fence tó máa dàbí mini estate, tá a dẹ̀ máa gé ta fáwọn èèyàn plot by plot. Ó wá jẹ́ àwọn ilẹ̀ tó jẹ́ pé kò wọ́n jù, ṣùgbọ́n tó jẹ́ pé láàrin bí ọdún 2 sọ́dún 3 á ti develop. Wọ́n fẹ́ fún wa láwọn acres of land, wọ́n máa wọ̀n fi fact. Ìgbà tí mo rí, DJ Babji, more than 100 acres.
Bàbá.
Wọ́n dẹ̀ béèrè pé tàbá iye tí wọ́n béèrè pé tàbá rí gbé wá sílẹ̀ fáwọn, wọ́n ní tàbá ti ń tà ìyókù, ká sọ bá a ṣe máa fáwọn, ká fáwọn ní payment plan wa. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ní interest láti partner pẹ̀lú wa ní QH Property, kájọ ra ilẹ̀ yẹn, àwa gẹ́ta fáwọn èèyàn, àgẹ́ta àwọn ọmọ Ghana wọn náà ló dẹ̀ máa rèé tó pọ̀ jù bẹ́ẹ̀, torí kò ń ṣe rédíò wa nìkan láti ń polówó ẹ̀. Àwọn rédíò tó jẹ́ tinú Ghana bíbáyìí náà, ìpolówó tó lọ ń bẹ̀ yẹn náà.
Tinú Ghana bí bẹ́ẹ̀ ni,
So nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní interest láti jẹ́ pé QH Property, ilẹ̀ ilé là ń dín pẹ̀lú l'aspect yẹn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn lọ́balọ́ba, wọn ti pè wá, wọ́n dẹ̀ fẹ́ fún wa ní 100 acres of land. Ibi tá à ń sọ yìí, ká sọ pé lénìí ilẹ̀ sì wà níbẹ̀ yẹn bóyá bíi ₦3 million, kí n sọ kó lè bá yé yín. Ká pé bíi ₦3 million, ṣùgbọ́n tó bá máa fi tó bí ọdún 2, ó kéré tán, á ti máa wà bíi 7 to 8 million naira. Torí pa máa ṣe fence sí gbogbo ẹ̀ round, á dẹ̀ máa gé fún wọn ní plot by plot. So ẹn tá a bá jọ ṣe náà lájọ máa ṣe à profit yẹn. So mo ní ká forí ọ̀fẹ́ yẹn síta, agbára tiwa nìkan ò gbé. Tá a bá dẹ̀rẹ̀ tó ní interest láti jẹ́ pé ó fẹ́ partner pẹ̀lú wa, la ṣe ní kí a fi síta tó DJ Babji.
Ìmọ̀ ló láti Bàbá.
Ọ̀rọ̀ tí a gbé wa, ẹ jẹ́ àjọ fòye gbé, ká fòye digest ẹ̀. Etí ẹni Kàrímọ́ sọ nìyẹn o. Èmi ò wá mọ reason tó fi jẹ́ pé ẹnu Kàrímọ́ Tẹ́ bá ti rí mọ́tò tí táyà wọn tó lọ tí ó máa fi bàlàbàlàbàlà, kò tiẹ̀ kí ń wo pé òfin wà lamẹ́ríkà tó ń gbé káàtì ẹ̀ kó ti mọ̀ pé ti Nàìjíríà ó ti mọ̀ pé òfin ò sí mbẹ̀ yẹn. Ọ̀rọ̀ tó sọ yẹn, àwọn èèyàn bínú, wọ́n lọ́rọ̀ yẹn pọ̀ lápá ọ̀dọ̀ tí báwo ló ṣe rí?
Alhaji Quadri Hamzat.
Ìgbẹ̀yìn kí nìyẹn ò kì í dá yín lọ.
Ẹ tiẹ̀ mọ̀, wọ́n ti fún mi lọ́pàá kọ̀tù lẹ́nu báyìí.
Ẹ ìyẹn ò ní ẹ mọ̀ bùlù wẹ̀, ó jẹ́rìí tẹ́ bá fẹ́ ṣe pè mí yẹn tí máa fi lọ dáhùn ẹ tuntun mi pè.
Èmi wà ní pè yín ní tẹ́fẹ̀ẹ́.
Ẹ lè mọ̀ pé mi ní tiẹ̀ ẹ tiẹ̀ pé wẹ̀ pé ó tiẹ̀ dá yín lóhùn kan.
Alhaji, ẹ ṣe rí kí Ọlọ́run ọba kó ṣàánú wa.
Àmín.
Kí ó má jẹ́ kí àwọn èèyàn, kó má jẹ́ kọ́ta yọ̀ wá.
Àmín.
Kó má dẹ̀ jẹ́ kí ìbànújẹ́ kó borí gbogbo ohun tó jẹ́ wípé a ti fi àárọ̀ àtọ̀sán wa kó jọ. Nítorí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí kí n sọ wípé ìbànújẹ́ èèyàn kan lèèyàn kan fi ń ṣayọ̀yọ̀. Àmọ́ mi ìwà blame ẹni tó fi ń ṣayọ̀yọ̀ náà, bí ó ṣe wípé ẹbí olóògbé lọ́ fàyè ẹ̀ sílẹ̀.
Tọ́jọ́ pọ̀ nǹkan fúnra wọn, wọ́n ti fààyè ẹ̀ sílẹ̀.
Wọ́n fàyè ẹ̀ sílẹ̀, wọ́n fi àyè yẹn sílẹ̀ débi wípé wọ́n ní tí ìyá ńlá bá gbé ní sọ́lẹ̀, kékeré á máa gorí ẹni. Òun ni ọ̀rọ̀ wọn kékeré tó wá ń ṣé Kàrímọ́ nígbà tí Mohbad wà láyé, ṣé Mohbad jẹ́ gẹ́gẹ́ bí Kàrímọ́ lè wẹnu anyhow sí Mohbad lára? Nítorí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé odidi ọmọ ológo èèyàn kan, kéèyàn kan wá máa believe pé nǹkan lè máa sọ̀rọ̀ anyhow. Àmọ́ mi tún wá blame ẹni tó tún wá ń sọ̀rọ̀ anyhow nísìnyí, torí ọ̀rọ̀ yẹn dàbí the deed has been done, n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Bí ó ṣe àwọn agbófinró ìlú wa nílùú bí tá a ti bára wa.
Àwọn agbófinró.
Àwọn agbófinró. Ṣẹ́rí, mo ti fi ìgbà kan kọrin ìyìn rere wọn wípé wọ́n gbìyànjú, wọ́n ń ṣe gbá, wọ́n ṣàwo. Lóòótọ́ àwọn tó sì ń ṣe ń ṣe o, tó jẹ́ pé wọ́n ń gbìyànjú agbára wọn, wọ́n ń sapá wọn. Àmọ́ lórí case ọ̀rọ̀ Mohbad yìí, a ti rí wípé wọ́n ti gbàbọ̀dè, wọn ò dẹ̀ ní interest kankan. Àwọn tí wọ́n ní interest ń bẹ̀, wọn ò jẹ́ kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe.
Mama D láti UK, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. A kí Mama D o.
Akíwọ̀n.
Ẹ káàbọ̀ sórí ètò.
Nítorí wípé ìbànújẹ́ ló jẹ́ fún àwọn tó jẹ́ wípé wọ́n ń jà fitafita, wọ́n ń jà kíkankíkan pé kí òótọ́ ọ̀rọ̀ kó lè fojú hàn. Àmọ́ àwọn ọlọ́pàá, àwọn amòfin
àtàwọn ẹbí ọmọ.
Àtàwọn ẹbí ọmọ gangan fúnra wọn, wọn ò tiẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó yọ Kó yọrí rárá.
Ọ̀rọ̀ kó yọrí sí rere. Ah, ọ̀rọ̀ yẹn kódà.
Àmọ́ nǹkan tó wá ń bí mi nínú, tó ń dùn mí náà ni wípé ṣé ó lè jẹ́ pé bóyá ẹnu ará àtẹ èèyàn kan ni wọ́n ti ń gbọ́ gbogbo àwọn kìíní? Ṣé wọ́n á wá sọ wípé àwọn fẹ́ ṣiṣẹ́ wọn bó ṣe yẹ káwọn ṣe ni?
Tó bá jẹ́ pé ará àta kan ló ń sọ̀rọ̀ yẹn.
Pé ló ń sọ̀rọ̀. Ìdí tí mo fi ní páràtà náà ni wípé ká ní pé bóyá bíi èèyàn kan tí ò jámọ́ kankan ló ń sọ ọ̀rọ̀ yìí wípé òun mọ kú tó pa á, òun mọ bí òun mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àgàgà kó tiẹ̀ wá lóun gún lábẹ́rẹ́ pa.
Tó wá Tó wá sọ pé òun lòun gún lábẹ́rẹ́.
Kò lè sunlé lọ́jọ́ yẹn, kò lè sunlé lọ́jọ́ yẹn o.
Ah, ah. So wọ́n á dẹ̀ ṣe, wọ́n á kó àwọn tí ó sọ̀rọ̀ yẹn, wọ́n á náà fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Kí wá ní ọ̀bọ fi sorí tí náà kí ò ṣe Tó jẹ́ wípé ẹ máa gbọ́ information, ẹ dẹ̀ sọ etí nù bí gbàdúrà pé Ẹ gbọ́ anything.
tí náà kí o ṣe. Nígbà tẹ́ ẹ gbọ́. Ẹ̀san dúndún kálukú ẹni parọ́ fún yín. Ẹlòmíà ṣiṣẹ́ ìjọba tán ní tí yóò padà máa kojú.
Ṣé bẹ́ẹ̀ náà ni n tí àwọn Kàrímọ́ family wọn yẹn tí wọ́n gbójúlé Ó lágbára débi wípé ẹ̀ẹ́dẹ̀ lè ṣe nǹkan kan nípa ẹ̀. Ká tiẹ̀ sọ sẹ́rí, ká tiẹ̀ sọ wípé bóyá ó ń parọ́ o àbí ó ń ṣeré o, ó ń ṣàwàdà o.
Èyí àti ẹ̀sìn gbọ́dọ̀ máa fi irú ẹ̀ ṣeré. Kò tiẹ̀ yẹ kéèyàn tiẹ̀.
Kò yẹ kéèyàn fi ṣeré.
Kò tiẹ̀ kán fẹ́ èyí ó sì máa fi irú ẹ̀ ṣeré.
Alájì.
Ọmọ kú, wọn pa.
Alájì.
Wọn àti ìmẹ́ tó pa ẹnìkan wá jáde.
Lẹ́nìí kí n jáde pé mo mọ ikú tó pa Fúnṣọ́ Williams. Alájì, Ọlọ́run jẹ́ kí n lè jí sílé àlàyé lọ́la.
No, ẹ tiẹ̀ jí, ẹ tiẹ̀ jí.
Àmọ́ mi ní jínú ilé mi ni.
Ṣe nínú ẹ jinú lé yín, ibẹ̀ inú yín náà wọ́n ti á mú yín ni.
Irọ́.
Nígbà tí ẹ bá jí wọ́n àmú yín.
Ó lè jẹ́ mi ní jì. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, bí mo ṣe ń délé tí mo ti bọ́ṣọ tí mo ti sùn.
Àwọn náà ní fẹ́ jọ́ dàrọ̀ la wọ́n fẹ́ jí, wọ́n jẹ́ kẹ́ ẹ jí.
Wọn ò ní jẹ́ kó dàárọ̀ ọ̀la.
Tọ́lá ẹni tí sá lọ.
Mo ti lè sá lọ. So tó ti kú ti pẹ́.
Ní Fúnṣọ́ Williams tó ti kú tipẹ́ lẹ́sọ̀ yẹn. Tàbí kẹ́ ẹ lọ dákọ̀ kí ló kọ fọwọ́, kí ló kọ bàbá olóṣèlú?
Ti bàbá wa bí yẹ.
Bàbá tó ti kú tipẹ́, Bọ́lá Ìgè.
Bọ́lá Ìgè.
Bó ṣe ti pẹ́ tó.
Kí ni mo mọ ikú tó pa á, Alájì?
What years?
Orí tí bẹ́ẹ̀dì mi báyìí, helicopter ló máa fi gbé. Òun ni mo ṣe ní, òun mo ṣe sọ wípé mi ò ní jí nílé mi.
Irú helicopter tí mo sọ fún yín Irú àwọn type yẹn.
Ẹ mo mọ̀ òun náà ni mo ṣe sọ kó ṣàgbé ni mo ṣe sọ.
Nagode nagode, ẹ ti
Irú èyí tó gbé mi, irú èyí tó gbé mi lọ sí Malaysia tí mi ò lo Èmi ń parọ́ tèmi.
Ibẹ̀ yẹn parọ́ ti yín ni.
Alájì, màá kàn lajú báyìí, màá dẹ̀ bára mi láàrin wọn wípé ṣó ti jí.
Ẹ kọ́ ló pé ńlálàkàlà ni.
Ibi ọ̀dọ̀ wa ló wà o.
Tó ẹ tó pa kò sí jà o, àbọ̀ jà o.
Àbọ̀jà.
Ẹsẹ̀ tó kàn sí ọ tó fi pa òní kí wọ́n kàn sọ fáwọn akóso mọ́ lọ́lé. Mo fi ń ṣe é nì ìgbà tí kan náà lè yóò gbọ́ ntẹ́ kàn rántí láàsì nípa ẹgbẹ́ gbà tí torí ibi tẹ́ ti bára yín, ẹ kàn rántí pé ìgbà tí kan wá, ẹ wà ní mo bẹ́ẹ̀ ṣe débi tí.
Wọ́n ní cell kan wà ní Ìbàdàn, ṣé Agodi?
Agodi prison.
Agodi prison ni. Mo mọ̀ pé gbà tí yẹn ló máa land mi sí Agodi.
Kódà yóò gbé yẹn kọjá bẹ́ẹ̀.
Ẹ àbábùjá.
Àbújá ni, lọ́nà Kùjé.
Ìyá lọ́nà Kùjé. Ó ti ẹ̀ dáa.
Nígbà tí ẹ bá wà lajú sí Kùjé, ẹ dákun, báwo bó ṣe dé sàmà.
débi báyìí náà N tó sọ lẹ́nu ni.
Èmi fi ń ṣeré ni.
Eré yẹn náà ti gbé ẹ débi.
Sọ àmọ́ tí ó ṣẹlẹ̀, inú tí wàá dùn pé wọ́n mèrè ṣe eré yẹn náà ló máa ṣe ló ń bí.
Nítorí ibi báyìí náà.
fún bí Ibi báyìí náà kúrẹ́, ó kúkú fẹ̀.
Ó kú fẹ́.
Kò ṣiṣẹ́ tí ó di ọlọ́wọ́ bí.
Bẹ́ẹ̀ ni.
50 years ló fi
Ló fi ṣeré nu bí.
So nídìí irinṣẹ́.
Alájì, but kí wá ní Kàrímọ́, làwọn ẹbí Kàrímọ́, kí lọ́ọ́ fi sórí débi wípé wọn ò lè interrogate wọn fún anything? Agbàǹpọ̀ ń ṣeré, àmọ́ this girl has been repeating some certain things láti bẹ̀rẹ̀ case yìí wípé àwọn kankan wà tóun mọ̀ tó bá tí yóò bá dá yín lójú, ẹ invite mi. Ó ti sọ́ọ̀rì, ó ní ẹ invite mi.
Ó dẹ̀ tó wá fẹnu ara ẹ̀ sọ pé Òun Mohbad pa òun gò pa náà nìyẹn.
Ó dẹ̀ tún fẹnu ara ẹ̀ sọ. Òun gun pa, òun gun pa náà nìyẹn. Ṣó lè jọmọ gómìnà kan ni wọ́n sọ fún? Bóyá nǹkan kan ṣọmọ gómìnà kan àbó ṣọmọ IGP kan, kẹ̀dẹ̀ gbọ́ wípé mo ṣe mo ṣe náà nìyẹn. Kátẹ̀ sọ pé out of anger ló fi sọ, but no matter how the case may be, still ẹ sì máa interrogate ẹ̀ náà ni.
Ẹ̀dá kò bó lè yóò ṣe tiẹ̀ sọ nǹkan ní out of anger tó fi wá lọ ìwọ lọ pa yẹn. Ẹ anger yẹn náà ni wọ́n gbé ọ̀rọ̀ sẹ́wọ̀n.
Àmọ́ àwọn ìjọba wa ní Nàìjíríà, ojú gbà mí tì fún wọn. Kò wá jọ mí lójú.
Gbọ́dọ̀ jọba la máa tó dá padà sí.
Kò jọ mí lójú. Débò la sọ tó fi mú èwo minister of the state tó ń ṣẹ̀sìn tó lóun ń ṣe pàápàá lójú ara wọn.
Ó ní bó ṣe yẹ kí.
Ní Nàìjíríà tá a ti bára wa.
Kò tó wá ṣe mínísítà lásán, ó tún jẹ́ former governor.
Tó tún jẹ́ former governor, tó dẹ̀ tún jẹ́ bó ṣe wà yẹn, ó aspire fún presidency bó ṣe wà yẹn, ó sure.
Kódà kò jẹ́ Kódà kò jẹ́ 2035, a ti dúró pé bàbá, ọdún 8 yín, àwa máa dúró, ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ tán, iṣẹ́ mi kò ní fọ́ ni pé Tí Tinubu bá parí, wọ́n lè fa Wike kalẹ̀.
aspiring president. èmi náà fẹ́ lọ o. Wọ́n lè fa kalẹ̀.
Kan sọ
Either being leading or maybe ó máa jẹ́ vice.
kan ní apá Owó tiẹ̀ nígbà.
Èmi kàn tiẹ̀ ń sọ ni, èmi kàn tiẹ̀ ń sọ ni.
Owó tiẹ̀ ní pé tiẹ̀ ẹ mọ̀ tiẹ̀ sọ owó tiẹ̀ nígbà bó ṣe wà yẹn. Ṣe é rántí pé wọ́n believe pé ẹni tó kù mbẹ̀ Haúsá ni?
Bẹ́ẹ̀ ni.
Yorùbá ló bọ́ bẹ̀. Ṣe pé Statistic yẹn ṣe ti rí?
Yorùbá ló bọ́ bẹ́ẹ̀. Igbo. So anything, Igbo ló yẹ kó lọ sìn.
Ǹjẹ́ àwọn the funnest part, ó lè jẹ́ pé we in fact body language yẹn gan show pé ok, èèyàn wà ní PDP, ó dẹ̀ sọ pé wọ́n o, APC ló máa tẹ̀lé, inú PDP ló dẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ sọ pé APC ni wọ́n support.
Ló support.
Ṣé gbogbo kọ́ yẹn?
Ó dẹ̀ declare.
Ṣé gbogbo kọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Party ẹ̀ lélẹ̀, ṣùgbọ́n o support àti governor party ẹ̀ o, àti president ibẹ̀ o, àti councillor ibẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Kò kẹ́ ó dàbí ìgbà téèyàn reserve party tó ti máa contest.
Tó ti máa contest.
Ó reserve ẹ̀ sílẹ̀, ẹ já máa play game lọ. Lẹ́yìn 2027, bàbá ẹ̀ tó contest, ẹ bá ti wọlé tán, ẹ wá o, àwa Ìgbò ló kàn o, àwa Ìgbò ló ẹ gbé fún mi, ẹ jẹ́ mi náà lọ. Ṣé ẹ gbọ́dọ̀ dàbí ọ̀rọ̀ Tinubu àti Buhari ni?
Bẹ́ẹ̀ ni.
Tí Tinubu ní Buhari mọ́ sunkún mọ́, ìwọ lọ.
Ìwọ lọ.
Ọdún 8, àmọ́ tó o bá ti dé,
Èmi ni o.
ẹ gbé kínní ìwà o, èmi ló kàn o. Ṣé ẹ̀dẹ̀ pé bẹ́ẹ̀ náà wọ́n ṣe ṣe?
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ pé irú agreement bẹ́ẹ̀ wà láàrin wọn tẹ́lẹ̀ ọ̀ǹtìgbà tí Buhari fẹ́ parí, tí bàbá náà jáde pé ẹ̀yin kínní mo ti sìn yín tó, tó bá jẹ́ tìwé ni mo kàwé o.
Ẹgbẹ́ kínní wa. Bẹ́ẹ̀ ni.
Tó bá sì jẹ́ tọjọ́ orí, èmi lẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò sì bí mi bèjì tábà sọ pé akẹ́yìndé gbẹ̀gbọ́n, ẹgbẹ́ kínní wá.
Ẹgbẹ́ kínní wa, Ló kàn.
èmi lọ́kàn. Tó DJ Babji, níbo lẹ fẹ́ parí ọ̀rọ̀ yìí sí kó tó di pé bí a bá lọ?
Bàbá. Ìjọba ni mo máa sì gbé ní máa sì ṣe kiri pé ṣé bẹ́ẹ̀ náà ni kò wá sófin tó jẹ́ wípé gbogbo èèyàn kò lè sọ̀rọ̀ bó ṣe wùyàn, ẹ̀ẹ́dẹ̀ ní rí nǹkan kan ṣe sí. Ok, ẹ ti believe pé bóyá nítorí pé wà lẹ́ outside, no problem. So kò wá sí bí ọwọ́ yín bó ṣe lè lọ tó ní outside ní pé okay, kẹ́yìn invite ẹ̀ pé kí n tó sọ yìí o, you need to come and defend it. Èmi mọ̀ pé tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó even gan Kàrímọ́ fúnra ẹ̀ máa lọ, ó máa wá, but torí pé ẹ̀ gbégbèsè kankan ni ojúdẹ̀ gbà mí tì fún ìjọba Nàìjíríà, Lagos State Government, ojú gbà mí tì fún yín, you are just useless. Mo dẹ̀ mo Alhaji, mo gbà ládùúrà fún wọn wípé n tó ṣe Mohbad á ṣẹlẹ̀ sáwọn náà lágbára Ọlọ́run.
Àmín.
Especially Lagos State, Lagos State Government àtàwọn tí wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ kí lágbára Ọlọ́run tó ṣẹlẹ̀ sí Mohbad, tó bá jẹ́ pé kù díẹ̀ káwọn náà jókòó kó fẹ̀yìntì kó jẹ́ wọn ọmọ tó ṣẹlẹ̀ sí Mohbad máa ṣẹlẹ̀ sí wọn.
Tá a bá wá tá a bá wá Tá a bá Tá a bá wá rẹ̀ tó ní ah, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sóhun, ah, ṣé pé ẹ̀mọ̀ pé tó ṣẹlẹ̀ sí ọ̀dà Ṣé pé ẹ̀mọ̀ pé tó ṣẹlẹ̀ sí ọ̀dà ẹ̀ ní kúre.
Ṣẹlẹ̀ yẹn ò dáa. Alhaji, so definitely, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tábàárẹ́ni tó sọ wípé òun fẹ́ yẹ, tó dẹ̀ mọ̀ wípé n tó ṣẹlẹ̀ yẹn kò dáa, àmọ́ wà ń bẹ̀ tó ń dọwọ́ bo gbogbo n tó ṣẹlẹ̀ yìí, kò sí bó ṣe lè yẹ. Alhaji, kò lè yẹ. Ẹ má yẹ ká pọ̀rọ̀ tọ̀ra wa. Àmọ́ tó kàn máa dùn mí jù náà ni wípé gbogbo ìgbà tí wọ́n bá tó bá máa jẹ́ pé ó ń ṣẹlẹ̀ sí wọn, tàbá wá ń káàánú wọn, wọn tiẹ̀ lè rẹ́ni tó máa káàánú wọn lágbára Ọlọ́run, because so many things ló ti farahàn. Ọmọ yìí ti pariwo, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Àwọn òun náà ló sọ nígbà yẹn, àwọn làwọn ọmọ báwọn ṣe lọ fi ordinary wáìnì Wáìnì lọ bribe wọn, lọ ṣe gbá.
Ọtí, wáìnì.
Still wọ́n tún even gan tábà wò dáadáa, ó tún fi kíní yẹn, ó tún fi tàbùkù yín pé àtẹ ẹ ẹ ẹ Oníjẹkújẹ nìyí, oníjẹ òfò, pé wọ́n lè fi wáìnì bribe yín.
Oúnjẹ kújẹ nìyí. Ah, láì sámọ́là, wáìnì lásán. Ah.
Still ẹ rí nǹkan kan ṣe sí, ẹ rí nǹkan kan ṣe sí. Ẹ dẹ̀ believe wípé bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ tóbi jọ Ọlọ́run lọ.
Ẹ̀yin nu Ọlọ́run o.
Àmọ́ Alájì, ṣẹ́rí ọ̀rọ̀ yìí ò nídìí kinní mọ́. Lóòótọ́ ó ti sọ ohun tó ń fẹ́ sọ, a dẹ̀ ti rí wípé ó ti sọ gẹ́gẹ́ bó ṣe bí òun ṣe fẹ́ sọ. Ó ti sọ wípé òun gun òun gun náà nìyẹn. Tó bá sọ wípé òun lòun gun, pé òun lòun gun náà nìyẹn, òun lòun gun.
Ó bá tún yá náà bá tún ní bàbá bá tún ní àwọn kan sọ bẹ́ẹ̀ wọ́n fi ṣeré ni o.
Lọ́dọ̀ ti yá, ó tún change ẹ̀.
Ṣé yẹn máa fi mọ́ dákú ṣeré?
Ibi tí màá kọ̀ tún gbà tí màá fi round ọ̀rọ̀ mi up náà ni wípé ẹ dẹ̀ ní bàbá ní legal team.
Kò tí ẹ̀ sí legal team mọ́ lọ́dọ̀ tí wọn ẹ mọ̀ wòlẹ̀ já dára wa láàmú.
Ẹ èmi kàn fẹ́ sọ̀rọ̀ ni pé kí wá ní iṣẹ́ ti legal team tí bàbá ní?
Kò tí ẹ̀ sí legal team mọ́, gbogbo ẹ ti darú mọ́ jẹjẹrẹ.
Kò tún Kò sí legal team mọ́.
Nígbà tó ti ní.
Ṣé bàbá náà máa náwọn tún ketí àpò kọ́lọ̀ dáríjì mi? Mi ò sọ̀rọ̀ sí bàbá, àmọ́ sáwọn náà máa ní àwọn ò gbọ́ eléyìí tọ́tún lè fi kún lára àwọn exhibit tó fẹ́ lọ fi tí wọ́n lè tún lọ tender ní court. Àmọ́ wọ́n lè gbé DDP, wọ́n lè gbé yẹn lọ court, wọ́n lè sọmọ wọn.
Ẹ rí pé wọ́n ti ẹ̀ sọ kankan pa yẹn mọ́.
Wọ́n sọ kankan.
Ṣé bá a sọ fún wọn jọ yẹn nígbà tí èdè òmù yàn ẹ̀ ń gbé Attorney General of Lagos State, ẹ̀yin náà ti ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ṣe pé tó kéde àwọn tó ti fún lọ́ọ̀yà 5 million ẹ̀gbọ́n kan.
Aláàjì.
Bí wàá tí yẹn ń dáná sun owó.
Ṣé rí, èmi ò ewu mo yẹ sọ pé ní mo yẹ sọ láti bẹ̀rẹ̀ pé èmi ò blame anybody ju ẹbí Àtijọba.
àtijọba. Mo rí pọ́nà bíi tẹ̀ nàka sí nìyẹn. Ẹ̀yin ará ilé tá à ń gbé yẹ̀wò òun lọ̀rọ̀ tí Kàrímọ́ sọ́njò ní pé òun lòún gún Mohbad pa. Èmi ò tiẹ̀ tètè bí nígbà tí mo rí fídíò yẹn. Alẹ́ lẹ́gbọ̀n àgbà gan sọ lánàá, wọ́n nílò tó náà gbọ́ fídíò yẹn. Èmi náà gbọ́ bọ̀ tèmi ò, èmi rò pé ayé ti dáyé AI, torí mo rò pé tí èdè ò bá mú yẹn, yóò gbọ́dọ̀ máa fi irú nǹkan yẹn kó lóun fi ṣeré. Ètò ẹ̀rí sọ̀rọ̀ tí Kàrímọ́ sọ nípa pé òun gún Mohbad pa yẹn, ó nìkan tá à yẹrí wò. Gbogbo ẹ̀yin alára wa, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Àti sójú òpó lẹ̀ +233 578 482 980, +233 578 482 980. Tó ọ̀rọ̀ yẹn nìyẹn o.
Aláyè, ok.
Alo.
Ẹ káàsán.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Èmi nìyẹn o.
Ẹ ti ń jí Èkìtì jẹ, ẹ ti ń jí Èkìtì wò.
Ẹ ìyá mi nù, ẹ yẹ kí n copy wọn.
Ṣé ẹ mọ̀ pé Èkìtì àwọn nìkan náà ń lo èémí ni?
Èmi náà fẹ́ copy wọn nù.
Ẹ nígbà tí iye Èkìtì, ìgbà tí ẹ kéré, iye Èkìtì ọmọ da kíláàsì rú.
Ah, àwọn olùgbà ni wọn. Mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ sórí
Tí bàbá mo kí Akójọ mẹ́ta ní ìwà mo kí Aláàjì, mo kí ẹ̀ náà dúpẹ́ pé ohun yẹn ti clear.
Bàbá. Yes, sir.
Ẹ wo.
Ó kù tíntìní.
Ó pa àrùkọ, ẹ ṣeun, òkú téńténí, ṣùgbọ́n a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tán ni. Tíntìní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, à ní sáré làgbọ̀rọ̀ Ọlọ́run.
Àmín, àmín.
Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí Lọ́lí Mama, mo kí Queen Lọ́lí Mama, mo kí Ginger Lọ́lí Mama, mo kí Big Lọ́lí Mama, mo dẹ̀ kí God Sent, mo kí ìyáàfin wa Monica Akínpẹ̀lú, ìyá Táyé ṣe, mo kí ìyáàfin wa ìyá Bọ́ba Ṣèlú, mo kí San wa, mo dẹ̀ kí Alóde, mo kí grandma àfin, ó ti pẹ́ tá a ti gbọ́ látọ̀dọ̀ grandma àfin o, mo kí grandma àfin, mo kí yanyan one, mo kí yanyan two, mo kí ìyá àwọn boys, mo dẹ̀ kí grandma àwọn boys, mo kí senior prophetess Mama J, mo kí mọ́mí wa ní Canaan land, mo kí àwọn àlàáfíà méjèèjì ní Verona àti Amẹ́ríkà.
Àwọn alájí tajú.
Ẹbí lápapọ̀.
Àdúpẹ́.
Àwọn tí mi ò dárúkọ kọ́ má bínú, mo kí gbogbo ẹbí lápapọ̀.
Àbínú, àwọn atẹ́ ìdákọ̀ àbínú.
Aláàjì ẹ̀ ní bínú ni. So Lórí program tẹ̀gbọ́ wa, ṣe rí DJ Babji, ẹ má yẹ kó jẹ́ ìyàlẹ́nu fún yín pé bí òfin Nàìjíríà ṣe rí, ṣe mọ̀ pé èmi máa ń tẹnu mọ́ ìlú tá a wà Nàìjíríà yìí, nígbà tí èèyàn wà nù zoo ni, oníkálukú kò ṣe nǹkan tó wù ní. Ṣe rí gbogbo àwọn tó wà ń sákù tó pera wọn ní politicians tó wà nù government, wọ́n ti ríra wọn as God. Àwa tá a láǹfààní àti súnmọ́ bèbèrè ibi tó wà, wọ́n ti rí wa as common person bí adìyẹ. They can just do and undo to us, and ibo tala fẹ́ fẹjọ́ sùn. Ayé ìgbà kan ni mo mọ̀ pé ọlọ́pàá ó supersede àwọn political stuff yẹn, jẹ́ pé tẹ́ bá ṣe àwọn ló máa probe, ló máa gbé yín. But ní ìsìn, gbogbo wọn ti wà into politics. Àwọn olóṣèlú, ordinary local government chairman ó ń pàṣẹ fún CP. Kí wàá òbí táyé everybody bàjẹ́ dé Nàìjíríà. Army ò ní good reputation mọ́. Army ò ní say. Àwọn army tí mo mọ̀ ń gbà yẹn jẹ́ pé támì bá dúró báyìí mọ̀ pé yes, army lélẹ̀, but nísìn gbogbo wọn ti ń lé political ambition. They have no say. Kí ordinary state chairman, local government chairman kó máa pàṣẹ fún army, kí local government chairman máa pàṣẹ fún CP of a state, everything ti bàjẹ́. Ìgbà wa ni common person tó lówó lọ́wọ́ náà ní máa gbé wọn lọ́ máa rán wọn níṣẹ́ ẹrú.
Ah, ìyẹn ti wà bẹ́ẹ̀ already, ìyẹn tẹ̀ ti ṣẹlẹ̀.
Now ẹ wo nǹkan tó ṣe ní Nàìjíríà recent sí nígbà tó ní Trump ń bọ̀. Ṣé mọ̀ pé ní north, gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn Fúlàní tí àwọn wọn ò mọ̀ àti gómìnà, wọ́n organize protest. Tẹ bá rí bó ṣe pọ̀ tó, kò sí any single police báyìí tẹ́ ẹ rí tó yin tear gas fún wọn àbí tí ó tó interrupt àbí tó disrupt nǹkan tó ń ṣe. Wọ́n ṣe rally yẹn peacefully, successfully, to the extent pé wọ́n gbé méjì Trump báyìí, pé wọ́n gbé báyìí tó fi ṣe yẹ̀yẹ́ pé ọ̀ bìrì kó wá sí Nàìjíríà. But tó bá jẹ́ pé activist kan ló organize protest against bad governance, ẹ̀ẹ́dì báwọn ọlọ́pàá yẹ̀yẹ́, àwọn ọlọ́pàá wèrè yìí, bó ṣe máa kó tear gas, á kó bọn tí wọ́n á lọ máa lé àwọn ọmọ ọlọ́mọ kiri pé wọ́n gbọ́dọ̀ ṣe protest. Wọ́n á tún máa fún wọn ní warning before that date pé wọ́n gbọ́dọ̀ ṣe protest yẹn tó bá nífẹ̀ẹ́ ara wọn. Now àwọn Fúlàní herdsmen wá gather ara wọn in thousands, wọ́n dẹ̀ ṣe protest successfully, no any interaction from police, wọ́n disrupt wọn.
Protest wípé wọ́n fẹ́ dì pẹ̀lú àwọn terrorist o.
Bẹ́ẹ̀ ni o.
Hey. Kán pa kán dẹ̀ pa èèyàn, káwọn èèyàn ṣe protest, ọlọ́pàá ọmọ yìí tear gas ni.
Ṣé tí níbi tá a Ṣe ti rí báyẹn? So táwa la fẹ́ ọ, ta ló wá jẹ́ amòfin àbágbófinró tá a fẹ́ sá lọ bá pé wọ́n gbà wá? Aláàjì, ní Nàìjíríà ní ìsìn, tí case bá ṣẹlẹ̀, ẹ̀rù máa ń ba anybody, everybody ni. Wọn ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú ọlọ́pàá because àwọn gbọ́ngbọ́ngbọ́n lámùkún ṣe ká ọlọ́pàá tẹ máa mú ó lè lọ fún. Tó bá máa fi dijọ́ kejì, ọlọ́pàá ti release olè. Bó ṣe máa probe ẹ̀yin tẹ́ mú olè lọ́wọ́ máa wá. Ọlọ́pàá ló máa kó lè bó ṣe máa kọ statement. Àníṣe olè ti fọ́ ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi tó ń ṣe bẹ́ẹ̀ Nàìjà, ó gbé plasma ẹ̀, wọ́n dẹ̀ mú olè yẹn lóru, wọ́n dẹ̀ hand over ẹ̀fọ́ ọlọ́pàá. Ẹ jẹ́ mọ̀ pé olè ò súnú cell o, ẹ̀yìn káńtà ló lè sùn mọ́jú. Ẹni tó ní ṣọ́ọ̀bù tán lọ́jà ló súnú cell mọ́jú. No, ó dàbí fíìmù lójú àwọn aláṣọ lọ bail ọ̀rẹ́ wa tó ní property o.
Ah.
Ká tó débẹ̀, wọ́n ti release olè, olè ti lọ. Ìgbà tá máa gba bail ọ̀rẹ́ wa ló ọ̀rẹ́ wa bail lọ́wọ́ gbé cell wo ni wọ́n fọlè sí lọ́sọ̀ pé olè wo pé àwọn ti release ẹ̀ pé kò gbádùn.
Ó lè mọ̀ ti lọ sóńdó o pé ó ń travel lẹ́nu.
Wèrè ló mú wá, pé wèrè ló mú wá sí station fáwọn.
Ah.
Ẹ máa imagine. Kò ṣé ìlú tí a sọ pé òfin ti ṣiṣẹ́ nìyẹn? So kí báwo ni Kàrímọ́ ò ṣe ní sọ n tó wù ú? Ó ti mọ̀ pé kò wọ́, ó ti mọ̀ nǹkan tó jẹ ọlọ́pàá. Ṣe bí Amẹ́ríkà ni Kàrímọ́ wà. Ní Nàìjíríà, ibi táyé ọlọ́pàá bàjẹ́ dé Nàìjíríà láti tẹ́ bá fọlọ́pàá ní ₦5,000, tí case ṣẹlẹ̀ láàrin èèyàn méjì o, Tẹ́lẹ̀ kan wá lọ fọlọ́pàá ₦5,000 tó lè pẹ́ nìyẹn ló jẹ̀bi, just common ₦5,000 o, wọ́n á dẹ̀ di ẹ̀bi ru ẹni tó jàre yẹn torí pé yóò mówó lẹ̀, yẹn ń jà fún right yẹn. Àwa ní pé kí ìlú dà. So ẹ wá ní pé kíkà lọ́mọ tó wà ní Amẹ́ríkà kó kàn send just $500 péré síbi IDP tó wà ní charge kìsà àbí IP tó wà ní charge. Tẹ bá ṣe $500 owó Nàìjíríà sí, ṣé mọ iye tó jẹ́? Ẹ wá ní kó má pa case rẹ, ẹ wá ní kíkà lọ́mọ má ṣe bí ọba, kó má máa ṣe bó ṣe wù á, ṣe bó ṣe wù náà. Ṣé dípò jẹ́ pé tó bá retire gan, gbogbo gratitude àti pension ẹ̀ kò wó 5 million. Èèyàn kan wá place ẹ̀ kó rí allowance 300,000 every month. Ẹ wá ní pé kó má pa gbòdì lérò. So in town face nílùú ìtòyẹ̀ lẹ pé tí ẹ bá tẹ bá ní owó díẹ̀ lọ́wọ́ sí àbí tọ́lọ̀ ra kẹyìn tẹ ra ń dọ́gbọ́n dá sí tẹ́ ẹ̀rọ oúnjẹ àárọ̀ àtàlẹ́ jẹ, tọ̀sán yẹn ò sí mọ́, àti káńsù ẹ̀ fún ara wa, kò sóúnjẹ ọ̀sán mọ́, àárọ̀ àtàlẹ́ ni làwọn kọ́lọ̀ ń pèsè, àárọ̀ àtàlẹ́ everybody máa ń mójútó sí. Ṣé tọ̀sán yẹn ààrí jẹ mọ́? Ṣùgbọ́n tó bá láǹfààní láti máa rí oúnjẹ àárọ̀ àtàlẹ́ jẹ, kò sí bó ṣe lágbára tó, rọra máa pa gọ́lọ́gọ́lọ́ kó máa lọ jẹ́jẹ́, torí kò sẹ́ni tó máa fojú jọ tó bá ṣẹlẹ̀ tán. Judiciary system error, àwọn ọlọ́pàá error, àwọn army, àwọn gangan lórí bandit. So ibo la fẹ́ lọ? Níbo la fẹ́ lọ? Kò síṣẹ́ lu, kò síṣẹ́ lù, gbogbo wa ń wáṣẹ́. Ẹ open store pé ká máa lọ ṣe lórí internet, à ń ṣe. Ẹ tún lọ ń gbà kọ̀rọ̀ lọ́ máa fọwọ́n political kìíní ní store kó máa mọ́yàn tí wọ́n wá. Ṣé wàá táwọn àléyàn nínú political something, ṣé àṣẹ Ọlọ́run ni? So everything nílùú yìí ó ti di zero. The only solution ta ní nílùú yìí, nǹkan méjì ni. One, kọ́ lọ pa gbogbo wa rẹ́ ní Nàìjíríà nìkan ni o, kó pa gbogbo wa rẹ́ ká tún yàn ọ́, kí revolution ṣẹlẹ̀, ẹni máa kú á kú, kẹ́ni máa kú kù ni. Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, ṣe rí nǹkan táwọn òbí tó bí wa tí wọ́n sá fún, ìyà tí wọ́n, ikú tí wọ́n fẹ́ kú, ìyà tí wọ́n fẹ́ jẹ, tí wọ́n sá fún títí táwọn náà fi lọ tó fi bí wa, òun náà làwọn náà ti ń fèsì yìí o. Táwa náà bá jà fún káfẹ̀mí wa lílẹ̀, kẹ́ni tó máa kú kú, kẹ́ni tó máa kú kú, ká ra ọjọ́ ọ̀la fáwọn ọmọ wa, àwọn ọmọ wa náà máa tún bẹ̀rẹ̀ sí ní gbé kí tí wọn ló tún máa wọ̀ọ̀sì ju tiwa lọ, because àwọn wèrè tó ń darí wa yìí, bó ṣe ń lọ lọ́ ti ń train àwọn ọmọ wọn síbẹ̀ again. Ọmọ ṣẹ́dẹ̀ máa ń mọṣẹ́ jọ gà lọ́gbà míì. So àwọn ti rí as birthright, wọ́n ti rí as normal thing. So if we fail to fight for our right now, àwọn ọmọ wa làánú wọn ń ṣe mí o. So kò jọ mi lójú ìgbà tí Kàrímọ́ sọ pé òun gùn bàjẹ́ pa òun gún pa náà nìyẹn. Kàlẹ́ kílẹ̀ expect kan ṣe. Ṣàbẹ̀rẹ̀ tí jọ́ kìnìún náà tó sọ pé wọ́n ti gbẹ́jọ́ lọ sí Àbújá, mo sọ statement yẹn gbà, mo ní ẹ má ti jẹ́ kí inú wa dùn jù, because IG tí Yomi Fabiyi sọ pé presidency fún lọ́dà, errand boy presidency ni. Tí case bá dẹ̀ ta mọ́ ìkànnú àwọn loyalist presidency lára, presidency kò ní wòran kò ṣẹlẹ́yà láàrin ìlú, wọ́n á fi egun òtòlótó ni. Òkè sọ̀rọ̀ mi tí mo sọ ń gbà yẹn, ṣé kò wá padà ṣe báyìí? There is nobody to run to in Nigeria. Tó bá rọra ní nǹkan tó lọ́nkọ́ tí ń provide fún wọn àtẹ̀bí ẹ̀, ṣàrà máa pa gọ́lọ́gọ́lọ́ tó ti ń lọ iṣẹ́, tó ti ń bọ̀ láti àlàáfíà. Don't involve yourself in anything tó máa kẹ́rẹ̀ báyìí lára àbí tó máa mú any case ní station. Kò sí pé mò ń jà fún right mi Nàìjíríà o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Right kẹ̀, owó ni everything o, owó ni everything. If you don't have money, o bá ní right 1 billion right. Ọlọ́pàá sọ fún ẹ pé ìwọ ló jẹ̀bi o, kò dẹ ok, ọlọ́pàá sọ fún ẹ pé ìwọ ló jẹ̀bi, ta ló fẹ́ rọjọ́ fún pò jàre? So bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí ní Alájí o, ẹ ṣe gbẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ ṣeun gan sir.
Díje bàjẹ́.
Alhaji.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ló sọ o.
Ẹni pé ẹlẹ́gbọ̀n àgbà sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ló sọ.
Olórí Samaja, ẹ káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí Alájàbùnmi àti àwọn boys akínpẹ̀, káàbọ̀.
Ìrora ẹ lẹ́lẹ́bẹ̀ẹ́ ni o.
Yóò àwọn kan o.
Ìpẹ̀lẹ́ o.
Yẹ́pẹ́ kọ̀mọ̀ sí yẹ́pẹ́ bíi àti gbálẹ̀.
Ṣé ẹ níyẹ̀pẹ̀ ṣà ní gíráfù?
Ṣe rí Iye Èkìtì? Iye Èkìtì, ẹdún náà.
Ṣé ara yá o?
Iye Èkìtì, nígbà tẹ́ ẹ wà ní primary school, ṣé oyè wo lẹ jẹ náà? Ṣé Ṣé ẹ̀yin lẹ máa lago jẹun ni ìjáde jẹun?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹsẹ̀ ẹ mọyè tó tọ́ sí mi. Báwo lára rẹ ò ṣe ara rẹ ti yá dáadáa?
Ẹ ti yẹ́yà o.
N kì mọ́ wí kó ṣe ṣé wo ṣe.
A ṣe wá káàkiri ni a máa rí.
Kí lẹ̀ ń wá káàkiri?
Ẹni ṣé mo ṣe pé ẹni mo ṣe wà bí kí Èkìtì wí náà.
Mo ní álọ̀mù tí mo ní kẹ́ fi sómi lánàá, mo ní kí ẹ ṣe.
Èdè yìí ti le jù ní, èdè yìí Èkìtì ti le jù.
Mo ní nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe lánàá, mo ní ṣe ẹ ti ṣe.
A tiẹ̀ máa ṣe àti ìrànlọ́mù ni.
Ẹ rálọ̀mù ní gbogbo Ghana bí Ọlọ́run ajẹ́kẹ́rí.
A máa wà, èdè yìí Èkìtì le.
Mo kí Aláàjì o, Aláàjì 50-50, Aláàjì àfífìlà pẹ́rín.
Èmi nìyẹn o.
Ẹ ti lọ sí skul báyìí, ẹ ti pass. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ kàn máa sọ èmi nìyẹn yẹn kò ní dùn létí èyí.
Mọ mẹ́kìtì.
Èmi nìyẹn o.
Àwọn náà ní lógo yẹn.
Mo kí díje bá jẹ́, mo kí ayé bọ̀bọ̀.
Yes.
Díje bá jẹ́, ìwọ ló tún di lémúlẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Ètò.
Yes ma.
Mo kí ìyá wa Big Lolly Mama, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ o. Àjíǹde ara máa jẹ́ yín níbi tẹ́ ẹ wà o. Ẹ ní ṣubú dànù o.
Àmín o.
Mo kí Alájà Nímàṣà, mo kí Alájà Bùnmi, mo kí yèyé Oge, mo kí yèyé Atáyé ṣe one, mo kí Sàní wa, mo kí Yányán one, mo kí Yányán two, mo kí Sam Májà, mo kí Mrs Alaka, mo kí Mọmọ D, mo dẹ̀ kí ìyálọ́jà wa, mo kí Mrs Títílayọ̀ Òtí lákùrẹ́.
Látàkùrẹ́.
Yèyé látàkùrẹ́ látàkùrẹ́. Mo kí yèyé Olúọdẹ. Yèyé Olúọdẹ tí ó ṣe dùn, àǹtí Mọ̀dínà.
Àǹtí Mọ̀dí.
Mo kí grandma àwọn ìyá àfin, mo dẹ̀ kí great grandma, mo kí ìyálòde wa, mo kí senior prophetess Mama J.
Mama J.
Mo kí ìyá wa ní Canaanland, mo kí ayé kò tán, mo kí ọmọ jagun, mo kí jagun fúnra ẹ̀, mo kí ìyàwó ayé kò tán, mo kí àwọn lẹ́ẹ̀kan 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 wa. Ẹ ṣe àkó ètò. Ṣé ẹ rí ọ̀rọ̀ Kàrímọ́? Ọ̀rọ̀ àwọn tó wà ní ìdí ọ̀rọ̀ ikú Mohbad yìí, tá a bá fà á fà á fà á, kọ́lọ́ kó jẹ́ ká rí fà, tá a bá dẹ̀ rí fà ìdákejì, àá fi gbogbo ẹ̀ á fi léwọ́ Ọlọ́run. Nǹkan tèmi mọ̀ ni pé ìdájọ́ Ọlọ́run máa ń pẹ́ o. Gbogbo ìgbà tí àwa tá à ń wá justice fún Mohbad, tá a ti gbójú kúrò ńbẹ̀, tá a ti ẹ̀ mọ nǹkan kan mọ́, Ọlọ́run á ṣẹ̀ wá rú ìdájọ́ tiẹ̀, á ṣẹ̀ wá rú sókè. Tèmi wọ́n rè èèyàn tó ní wọ́n rí Kàrímọ́ nílé lọ́jọ́ kẹta tí Mohbad kú. Ṣé ọjọ́ kẹta yẹn ló dé Nàìjíríà? Ayé bọ̀bọ̀ àtàyè kò tọ́, wọ́n ti parí ọ̀rọ̀ a níjọba, ṣùgbọ́n tàbá níjọba, káwa fúnra wa ká níra wa. Ká níra wa nì kó má jẹ́ kán pa ẹ́. Ẹni bá ti kú ni tiẹ̀ ṣègbé. Ó kàn wá jẹ́ pé nǹkan tó wá bàyàn lọ́kàn jẹ́, tó bàyàn nínú jẹ́, òun làwọn family Mohbad. Tó bá jẹ́ pé àwọn Mohbad, àwọn family ẹ̀, tó bá jẹ́ pé wọ́n ṣe family aláyére tán, kì í ṣe aláyé lílọ́pọ̀ tán, kì í ṣe aláyé súẹ̀súẹ̀. Eléyìí tá a sọ kékeré, wọ́n ní kékeré làbá máa sọ ní tìjọba. Ṣé ìjọba ò sí láyé nígbà títí ẹ títọ́ ọmọ yìí ṣẹlẹ̀ ni? Kí lorúkọ ẹ̀, ọmọ Òkè Ògùn?
Timothy.
Timothy. Ṣé ìjọba ò sí láyé? Àbí ẹni tó mọ̀ ní mọ̀ ikú ẹ̀, ṣé kò lẹ́sẹ̀ ńlẹ̀? Ẹni tó lè bá deputy president, tó lè máa bá ya píṣọ̀ papọ̀, ṣé kò níbi tó ti jọba ọ̀rọ̀ ara wọn dé? Ṣùgbọ́n àwọn family wọn, wọ́n fira wọn ṣe ṣòṣùṣù ọwọ̀ bẹ̀tẹ̀. Àwọn ilé báyìí, wọ́n yọra wọn dànù ni.
Wọ́n yọ, wọ́n scatter ara wọn bí ìgbà tí ìgbálẹ̀ scatter ni. Àwọn gangan ni ò jẹ́ ká rójú tu ọ̀rọ̀ yìí. Aláàjì, ó pẹ́ mo ti ń sọ ìgbà tá a bá sọ, ṣé tá a bá tún fọdún kan sọ̀rọ̀ ọba tí ò bá lórí, ṣé a sì tún tẹ̀síwájú náà lórí ẹ̀? Tó bá gbọ́dún 3 tí Mohbad ti kú, ẹ wo, ṣé ẹ mọ̀ pé case Mohbad yìí, òun ló dàbí ọmọ ṣé semester bí ife kíná lórúkọ ẹ̀ ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, tó kú lẹ́kọ̀ọ́.
Ọmọ yẹn, ọdún 2 náà fi ṣe case ẹ̀ tán rójú tu ẹ̀bẹ̀ ilé náà ni. Ṣe ló yá kí bàbá ọlọ́mọ lọ gbọ́mọ ẹ̀ tó lọ sí nǹkan ẹ̀. So tí tálíkà bá ti tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí tálíkà báyìí, tálíkà ò ráyé wá, torí gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ Mohbad báyìí, gbogbo wọn ló jọ wà ní campus. Gbogbo wọn ló, àtẹlẹ́ tó wà lókè nínú wọn, àtẹlẹ́ tó wà nísàlẹ̀, gbogbo wọn ló jọ ń ṣẹgbẹ́ papọ̀. Ìtumọ̀ ilé tí mo ló wà nísàlẹ̀ yẹn, àwọn ni president àti governor. Àwọn tó wà nísàlẹ̀, àwọn ní táìpù àwọn ọba àti irú àwọn Davido yẹn. Inú ẹgbẹ́ kan ni gbogbo wọn jọ wà, inú ẹgbẹ́ òkùnkùn kan ni gbogbo wọn jọ wà. Ṣùgbọ́n o, Ọlọ́run ló dá èèyàn o, òun ló dá omi sára wa, tó dá ẹ̀jẹ̀ sára wa, tó dá ọpọlọ sórí wa, tó dá ẹnu tá a fi ń sọ̀rọ̀, tó ń fi atẹ́gùn tá a fi ń rìn síra. Tó bá ti jẹ́ pé gbogbo wọn yẹn lè dá nǹkan kan ṣe ní gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yẹn, wọ́n á sọ̀rọ̀ Mohbad, wọ́n á ṣe gbé bẹ́ẹ̀. Tán bá ti lè rí ẹyọ kan ṣe tó jẹ́ pé under ìjọba ṣíṣe, under ìjọba náà dúró sí tán ṣe bẹ́ẹ̀, tán bá ti lè rí ẹyọ kan ṣe ní gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yẹn, ẹni tọ́lọ́run ò tí ì lè mú kò tí ì lè dá o.
Kò tí ì dáa, kò tí ì dáa.
Kò tí ì dá. Lẹ́ni tọ́lọ́run ò lè mú kò tí ì dá. Ìgbẹ̀yìn ló dẹ̀ dùn, ẹ̀san máa ké. Ó pẹ́ tí mo ti sọ̀rọ̀ yìí. Ọlọ́mọ mọ̀ọ́mọ̀ dá ẹlòmíì sí tá dàgbà, tá jẹ́ kó fojú ara ẹ̀ rí ìyá ara ẹ̀. Ilé ayé láti rí ẹni tó bímọ mẹ́ta tí mẹ́tẹ̀ẹ̀ta kú lójú ẹ̀ nígbà kan. Ilé ayé láti rí ẹni tó bímọ márùn tí márààrún parẹ́ lójú ẹ̀. Ẹ mọrú ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn. Bẹ̀tìgbà tọ̀rọ̀ bá ṣẹlẹ̀, àwa máa bá wọn kẹ́dùn. Ẹni tí ò rà nínú ọ̀rọ̀ Mohbad á san. Ẹni tó kàn tẹ̀sẹ̀ ló fẹnu kọ lásán, tó fẹnu kọ tí ò mọ ọ̀rọ̀ tó yẹ kó sọ nípa ọ̀rọ̀ Mohbad, ó máa jẹ nínú ìyà tọ́lọ́ máa fi jẹ gbogbo wọn.
Àmín.
Ẹ fi Kàrímọ́ sílẹ̀ kó máa ṣe tiẹ̀. Wọ́n gbogbo wọn, wọ́n ṣe tèèyàn, wọ́n ṣe tọ́lọ́run. Ṣèbí wọ́n ju gbogbo àgbáyé báyìí, wọ́n jù wá sínú òkùnkùn. Wọn jẹ́ ká mọ ibi tán lọ mọ́ lórí ọ̀rọ̀ pé wọ́n wá justice fọ́mọ wọn mọ́, àti DNA o, àti gbogbo ẹ o. Wọ́n ju everybody sínú òkùnkùn biribiri. Bàbá Mohbad ní tiẹ̀, oníyà ẹ ló máa jẹ lé tó dùn. Mo tẹnu mọ́, àti wà àtìyàwó ẹ, àtọmọ ẹ Àdúrà àti ọmọ ẹ Blessing, oníyà yín ló máa jẹ lé tó dùn. Ọjọ́ alẹ́ gbogbo yín lẹ fi ń ṣeré. Ṣé tí Mohbad bá wà nílé ayé nìsín, ṣé Blessing òtútù ní mọ nǹkan tá gbà lọ́wọ́ Àdúrà? Ṣé nǹkan tó yẹ àbí ṣé kò tí ní mọ nǹkan tá gbà lọ́wọ́ Mohbad? Ṣé nǹkan tí Mohbad máa ṣe sí fún Blessing, ṣé Bella Shmurda lè ṣe fún? Ṣé àwọn ọ̀rẹ́ Mohbad lè ṣe fún ẹ? Ibi tó rí gbogbo wọn ò ti pé nìyẹn, orí wọn ò pé. Gbogbo wọn báyìí wọ́n tẹ̀bà tí ogún Mohbad jogúnjogún òdẹ tẹ́ni tó gún gbè. Iṣẹ́ bẹ́ẹ̀ ṣe fòkú Mohbad, bẹ́ẹ̀ ṣe fi ráre, bẹ́ẹ̀ náà ló ṣe máa fi gbogbo property ẹ̀ ráre lọ́wọ́ yín. Ó máa fi ráre lọ́wọ́ gbogbo wọn ni. Kò ní kẹ́kẹ́ jèrè gbogbo iṣẹ́ tó ń fọwọ́ òun ṣe tẹ̀ jẹ́ ó jèrè ẹ̀. Ẹ̀yin náà ẹ̀ ní jèrè nǹkan tó fi sílẹ̀ tí gbogbo yín ránṣọ mọ́. Bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run.
Ó ga o.
Bẹ́ẹ̀ ni, ojú ló ń kán gbogbo wa. Ojú ọ̀kan lọ́hùn, ojú ló ń kán gbogbo wa. Gbogbo yín lẹ máa ru gbogbo àìṣedéédéé yín lórí ọ̀rọ̀ Mohbad. Gbogbo yín tẹ lọ́wọ́ ń bẹ̀, àtẹ̀yìn tẹ dọwọ́ bo justice jẹ́ tẹ̀ jẹ́ kárí justice fún gbogbo yín lẹ máa jẹ́ ńlẹ̀ sí ni. Torí àkàtà mọ́ nǹkan tá a wá fẹ́ ṣe gan báyìí, Àtàwọn ọlọ́pàá àti gbogbo wọn ẹ̀, ìyàtọ̀ kan ń jà àwọn ọlọ́pàá yẹn ní tiwọn. Ẹ rí bí gbogbo wọn ṣe ń kúkú ìyàtọ̀ kúkú ẹ̀sìn eléyìí tá yàwòrán ayàwòrán nínú wọn. So wọ́n lẹ́ni tó jì sí kòtò yẹ kó kọ́ ara yòókù lọ́gbọ́n. Ara wọn tó ń kúkú ìyà tó ń ya wèrè dànù tá dédé bọ́ṣọ dànù lórí títì kò kọ́ wọn lọ́gbọ́n o.
Ìyẹn ò kọ́ wọn lọ́gbọ́n o.
Ṣùgbọ́n Ọlọ́run mú ìyá wọn pamọ́ dè wọ́n tó máa jẹ gbogbo wọn ní kọ̀ọ̀kan ni.
Àmín.
Láti àwọn ọlọ́pàá tó wà nílùú Èkó tó ń gbàbọ̀dè, ṣèbí ilé ayé la wà ǹgbà tí Kàrímọ́ sọ tó ní 150,000 pẹ̀lú wáìnì náà lọ gbé fọlọ́pàá. Bóyá ó ti gbé wọn lórí salary pé wọ́n á máa san fún wọn ní salary lóṣooṣù. Ṣèbẹ́ ní bá lálàáfíà ló náwó, ọlọ́mọ ó máa kọ̀ díẹ̀ àìláàláfíà, ó máa kọ̀ díẹ̀ sí gbogbo wọn ni. Ṣé owó useless lọ́dọ̀ Babangida báyìí? Tán bá ní kówó gbé dìde, kí millions gbé Babangida dìde báyìí, ṣé kò ní millions ni? Bẹ̀tọ̀ Ọlọ́run render àtòun àtòwọ́ ẹ̀ render àwọn useless. Ẹ wo gbogbo ìwà ibi náà tí ìyẹn ti ṣe sẹ́yìn, tá mú ihò ilẹ̀, tá gbẹ bí ele, tá bẹ̀rẹ̀ èèyàn láàyè. Ṣé àwọn tó pa kú báyìí, ṣèbí wọ́n ti kú, wọ́n ti lọ bẹ̀ tó fojú ẹ̀ rí ìyá ara ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ̀ wá ní ìmọ̀ ọ̀rọ̀ Mohbad àti bàbá àtìyá àtàdúrà àti Blessing àti Olúwabáwò Alọ́ba, Joseph Olúwabáwò ọmọ Alọ́ba àti Abọ́sẹ̀dé àtàdúrà àti Blessing àti gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad, bẹ́ẹ̀ ṣe máa fojú yín rí ìyá ara yín gbẹ̀yìn ayé yín nìyẹn. Ìṣe ẹ dá gbogbo all over the world lẹ́dà sí o God lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́dẹ fọwọ́lérán ó ń wò yín bẹ̀tọ̀ ọlọ́mọbi tó ti máa kọwọ́ bọ ayé gbogbo yín. Ẹ má bètò bọ̀ aláàjì ó dà.
Ẹ ṣeun mọ̀ yéèkìtì, ẹ ṣeun.
Ẹ ṣé Ah,
Ó ní ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé ẹni pé nílùú tó lọ́ba tó níjòyè, kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ṣẹlẹ̀.
Kò yẹ kó ṣẹlẹ̀ torí ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tófin bá dẹ̀ ti wà, ẹ̀ṣẹ̀ máa ṣọ́lì wà ní. Ṣá máa sọ pé léyìí ò tí ì tó ẹ̀ṣẹ̀ tó fẹ́ fi tó máa sọ pé bóyá wọ́n lè kẹ̀sùn séèyàn kan lọ́rùn, tẹ́ni yẹn wọ́n ò kẹ̀sùn sí lọ́rùn, òun fúnra ẹ̀ ló ń kẹ̀sùn sí rẹ̀ lọ́rùn o, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí i.
Àbí.
Ṣé tó bá jẹ́ pé Ẹ òun fúnra ẹ̀ ló ń kẹ̀sẹ̀ sí rẹ̀ lọ́rùn, òun ṣe òun ṣe ni tẹ́tẹ̀ mọ́rú bí case ṣe wà delicate sí.
Ẹnìkan kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn.
Tábàdẹ̀ tún máa sọ sọ àwọn èèyàn míì lè tún ní a ẹ nígbà tó yẹ pé àwọn ọlọ́pàá wọ́n ti mọ̀ pé eré ló ń ṣe, ṣé irú ẹ̀ wọ́n ń fi irú ẹ̀ ṣeré? Ṣé wọ́n fi irú ẹ̀ sọ̀rọ̀ just kí ọkọ sọ̀rọ̀ just like that?
Ọlọ́pàá sọ pé ṣé bó lẹ sọ lẹ́ẹ̀kan yẹn, kẹ́ ẹ mọ̀ tiẹ̀ lọ jìnnà, kó mọ̀ jẹ́ yín kó jẹ́ lómi, kó nítàn wá ní ẹ̀yin aráalé o, ẹ mọ̀ bínú sòun láti yẹjọ́ yìí o, ikú tó pa Mohbad Òun ti kò lóun lòún pa o, kò lóun lòún gùn pa o.
òun mọ̀.
Ikú tó pa Mohbad tẹ̀ ń dààmú wa, kò dẹ̀ sí nǹkan táwọn content creator ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ̀gbẹ́ nìkan lè jáde lọ́la kó sọ pé ikú tó pa Mohbad òun mọ̀ o, àwọn èèyàn kan tó fún látẹ̀ṣẹ̀ ní gírí ẹ wò àti pásítọ̀ kan ní pásítọ̀ màmá kú. Ṣé báwo ẹ ṣe sáré kiri girigirigiri? Ah, Ọlọ́run jẹ́ kí nǹkan kó ṣe o, kí nǹkan kò ní mú o, nǹkan kò mú ní. Ah, pásítọ̀ òun ti send signal síta, ó ní ẹ mọ bóun ṣe ẹ, ó ti gain popularity tó fẹ́ gain.
Tó fẹ́ gain.
Ṣé tẹ́nìkan bá máa kú, ṣé ẹnìkan ló máa sọ fún yàn? Ṣé bọ́lọ̀ ló ń pa everybody?
Bẹ́ẹ̀ ni.
Kẹ́nìkan jáde lẹ́nu sìn pé ikú tó pa Mohbad òun ti mọ̀ o. Ṣé mọ tí kò ṣẹlẹ̀? Àwọn èèyàn fún látẹ̀sán.
Bẹ́ẹ̀ ni.
Èrò àwa sọ́dọ̀ ẹ̀ gírírírírírí bet adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ o.
DJ Babji.
Bàbá.
For now, ẹ jẹ́ á lọ, a máa padà wá lórí ọ̀rọ̀ Wike tá a bá sinmi bíi one hour. Àkànní pẹ́ lórí ètò yẹn ni. Ẹ̀yin aráalé, ẹ̀kọ́ tó ń bẹ́ ń bí ọ̀rọ̀ Wike àti ọmọkùnrin Navy tí wọ́n jọ pàdé ara wọn, tó bá di lábala kejì, a máa gbé wá fún yín. Ṣùgbọ́n èbò tá a máa yálò, èbò for now, DJ Babji ló nìyẹn. Tó ẹ jẹ́ á lọ náà, DJ Babji.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa.
Àwọn tí wọ́n farabalẹ̀ tí wọ́n fi gbọ́ gbogbo ń tà sọ, lágbára Ẹlẹ́dùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé. For now, alọ́jẹ́ ní dédé síbi.
À ń padà bọ̀ lábala kejì o. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.